Almighty God, hallowed be thy name. Almighty God, hallowed be thy name. Almighty God, hallowed be thy name. Ah, ọpẹ́ ló yẹ o, ló yẹ bàbá o, ah, ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ah, ọpẹ́ ló yẹ o. Lórí ilé wa o, ah, ọpẹ́ ló yẹ o. Lórí ẹbí wa o, ah, ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ah, ọpẹ́ ló yẹ o. Lórí ẹbí wa o, ah, ọpẹ́ ló yẹ o. Olúọ̀run, ah, ijó ló yẹ o. Àwa láyé, àwa láyé o, ah, ọpẹ́ ló yẹ. Òkú tó ti kú kó lè yìn ọ́ o, Jésù mi o. Torí pé àwa yìn ọ́ o, bàbá. Aláyé ni ó máa yìn ọ́ o, bàbá o. Aláyé ni ó máa yìn ọ́ o, ọmọ. Òkú tó ti kú kó lè yìn ọ́, aláyé ni ó máa yìn ọ́ o, bàbá. Òkú tó ti kú kó lè yìn ọ́, aláyé ni ó máa yìn ọ́ o, bàbá. Èmi aláyé ni ó máa yìn ọ́ bàbá o. Èmi aláyé ni ó máa yìn ọ́ ọmọ. Òkú tó ti kú kó lè yìn ọ́, èmi aláyé ni ó máa yìn ọ́ bàbá. Òkú tó ti kú kó lè yìn ọ́, èmi aláyé ni ó máa yìn ọ́ bàbá. What shall I render? What shall I render? Oh? What shall I render to you, O Lord? I will praise this, O Lord, and shout hallelujah. What shall I render to you, O Lord? To you, Lord, be all the glory. Oh. To you, Lord, be all the honor. To you, Lord, be all the glory. Oh. Adoration forevermore. To you, Lord, be all the glory. Oh. To you, Lord, be all the honor. To you, Lord, be all the glory. Oh. Adoration forevermore. Ohun tó ṣe máa yà mí lẹ́nu ọ̀ bàbá. Ohun tó ṣe máa yà mí lẹ́nu ọ̀ bàbá. Ó nu omijé wa nù o, ó sẹ́kún wa dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu o bàbá. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu ọ̀ bàbá. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu ọ̀ bàbá. Ẹ nu omijé wa nù o, ẹ sẹ́kún wa dẹ̀rín o. Ohun tẹ́ ṣe máa yà wá lẹ́nu o bàbá. Mélòó ni a rò nínú oore tí bàbá ṣe o? Mélòó ni a rò nínú oore tí bàbá ṣe o? Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni a rò, àbí ká ṣá máa dúpẹ́. Oore rẹ̀ máa pọ̀, ó ju yanrìn òkun lọ. Mélòó ni a rò, àbí ká ṣá máa dúpẹ́. Òṣòre mélèé gbàgbé rẹ̀ o bàbá o. Òṣòre mélèé gbàgbé o. Mélèé gbàgbé oore rẹ̀ Jésù. Òṣòre, òṣòre mélèé gbàgbé. Ẹ̀yin ará mi nínú Olúwa, tí Ọlọ́run bá ṣoore fún wa pé a ti wọ February 1st, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run yẹn. Oore tí a lè gbàgbé ní ọ̀pọ̀lọpọ̀ máa wọ January 1st, kò di òní o. Kò di òní, kì í pa fi ń yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi ń gbé Ọlọ́run ga. Ọ̀pọ̀lọpọ̀ wà lọ́sítù, ṣùgbọ́n èmi àti ẹ̀yin á la oṣù January já. Ẹ jẹ́ á lanu wa ká bẹ̀rẹ̀ sí máa yin Ọlọ́run. Ẹ jẹ́ á gbé Ọlọ́run yẹn ga fún ẹ̀kọ́ tó kọ́ wa ní oṣù tó kọjá, ó ṣiṣẹ́ agbára nínú ayé wa. Ẹ wo ìta kan last week, àìmọye ọkàn ló tú sílẹ̀. Torí pé kéèyàn ṣe nǹkan fún èèyàn kó má dùn èèyàn, kó dẹ̀ lóun gbàgbé, ṣùgbọ́n láì jẹ́ pé èèyàn láì tóun bá gbé ẹ̀kọ́ yẹn, ìdè yẹn á wà nínú ọkàn wọn.
Ìdè yẹn á gbá wọn dúró síbẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run yẹn tú wọn sílẹ̀, ó tú ọkàn wọn sílẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo yìn ọ́ lógo pé ẹ jẹ́ n rí oṣù tuntun tọmọtọmọ. Olúwa, mo yìn ọ́ lógo pé ẹ̀ ń jẹ́ kí ọ̀rọ̀ yín kó tú mi sílẹ̀, kó ṣe agbára nínú ayé mi. Olúwa, mo yìn ọ́ lógo pé mo ṣe ń wá yín wá, mò ń rí yín, mi ò wá lásán. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, a yìn ọ́, a gbé yín ga, a fi orúkọ yín, torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin Ọlọ́run. Fún àánú àtòrọ̀fẹ́ tá a rí gbà láti wọnú oṣù tuntun, a máa ti wà ní February 1st. Ah, ayérayé, ẹ̀yin nìkan lẹ ṣe yìí o, ẹ̀yin lẹ ṣe yìí, ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu, ẹ̀yin lẹ ṣe yìí o bàbá, ẹ̀yin lẹ ṣe yìí o, ẹ̀yin lẹ ṣe yìí, ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu, ẹ̀yin lẹ ṣe yìí o bàbá. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí Ọlọ́run mi tó ṣe lérí, tó mú lérí ṣẹ? Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún tó ṣe fún wa lánàá. Ẹ jẹ́ á yìn lógo fún ohun tó ṣe fún wa ní oṣù tó kọjá. Kò sí ní gbogbo wa, gbogbo wa la rí ẹ̀rí lábẹ́ ọ̀rọ̀ yìí ni nínú ohun tọ́lọ́run ṣe nínú ayé wa, nínú ilé wa. Ẹ jẹ́ á dúpẹ́ fún iṣẹ́ wa tó ń lọ déédé. Ẹ jẹ́ á dúpẹ́ fún ìdílé wa tó ń lọ déédé. Ẹ jẹ́ á dúpẹ́ lórí àwọn ọmọ tó ń lọ sílé ìwé tó ń padà láyọ̀. Ẹ jẹ́ á dúpẹ́ fún ìdílé wa pàápàá tọ́lọ́run ń gbàkóso, tó ń ṣètò ẹ̀, tí èṣù ò ráyè rí wa mú. Ẹ jẹ́ á yìn lógo fún ìpèsè ẹ̀ nínú ayé wa. A máa ń rí jẹ, à ń rí mu, kì í ṣe agbára wa. Ọ̀pọ̀lọpọ̀ ló wá àti rí tó yẹ pé kò sí oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká yìn pé Olúwa, mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ pé ń pèsè fún jíjẹ mímu fún mi. Ẹ farapamọ́ jẹ mí yà, ẹ jẹ́ kéṣù kó rí mi mú, ẹ jẹ́ kéṣù kó borí mi. Mò ń yìn Jésù yìí o. Ẹ bá mi kọ sára sí o. Kò járo kó gbé sóko, kò jára àjò gbé sájò, kò jẹ́ ká forí wa gbà pààrọ̀ lójú ara wa o. Mò ń yìn Jésù yìí o, ẹ bá mi kọ sára sí o. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa yìn. Let us thank God. It's only the grace of God that make us be alive. Let us thank God for the grace of God in our life, in our family, in our marriage. It's only the grace of God. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wà láyé, kò sí ìkólórí ọ̀fẹ́. God gave us the grace. Let us thank God for that grace. Oore ọ̀fẹ́ yẹn ló mú wa dúró, òun ló mú wa gbilẹ̀. Yes. Oore ọ̀fẹ́ ṣá ní ọ̀pọ̀lọpọ̀ fẹ́ gbọ́ ọ̀rọ̀ yìí, kò lóore ọ̀fẹ́ ẹ̀. Abẹ́ ibi tẹ́lòmíràn há sí kò jẹ́ kó gbọ́ òtítọ́. Abẹ́ ṣọ́ọ̀ṣì tẹ́lòmíràn há sí, oko ẹrú ló bọ́ sí. Ṣùgbọ́n lóun fáwọn lóore ọ̀fẹ́ wà lábẹ́ Ọlọ́run yẹn fúnra ẹ̀. Ọlọ́run tó dá wa, tó mọ wá, tó ti fi ọ̀rọ̀ ẹ̀ bọ́ wa. Oore ọ̀fẹ́ la rí gbà o. Oore ọ̀fẹ́ la rí gbà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yẹn. Olúwa, mo yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tí mò ń rí gbà níwájú ẹ̀yin Ọlọ́run lójoojúmọ́, lórí ayé mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ìpèsè, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ̀yin náà lẹ lè ṣe lè, kò sí ẹlòmíràn. Lórí ohun tẹ̀tẹ̀ ń ṣe nínú ayé wa nínú oṣù tó kọjá, mo kí ẹ̀yin Ọlọ́run, mo forí balẹ̀ fún yín, torí pé ẹ̀yin nìkan ló yẹ láti yìn, ẹ̀yin nìkan ló yẹ láti gbéga. Torí pé ọmọ tó bá dúpẹ́ oore àná, á rí mìíràn gbà. Mo yìn ín lógo fún ohun tó ti ṣe fún wa ní February yìí. Mo gbé yín ga lọ́pọ̀lọpọ̀, títóbi náà àwọn ọ̀run, ó ṣeun. Fún àwọn ogun tẹ̀tẹ̀ tí ń ṣe fún wa ní February, fún àwọn ìran ọ̀run tẹ̀tẹ̀ tí fi hàn yí ẹ̀sọ́ ọkàn mi balẹ̀ pé oṣù tí ó ti máa ṣe kí ni triple oṣù tó kọjá ni. Á ayérayé ó ṣe o. Ẹ̀yin ló yẹ láti gbéga, ògo àti ọlá àti ìforúkọ yín. Jésù Olúwa wa. Amen. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, mo wá kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín láàárọ̀ yìí. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí yín, tẹ́lẹ̀ bá jẹ́ ń bèrè ẹ̀ṣẹ̀ lójoojúmọ́. Anytime tí Jésù bá dé, à ń ṣe kí ni o, kò ní sí nǹkan tó máa ń dí wa lọ́wọ́ láti má bá lọ. Lọ́wọ́ ní everyday la fi ń béèrè fún ẹ̀ṣẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ everyday ní o. Orí ò lè ṣe kó má mì. Everyday la máa béèrè tá a fẹ́ déjọba ọ̀run sinmi, àfẹ́ làálàá wa ò gbọ́dọ̀ já lásán.
A gbọ́dọ̀ dé já kí ni a máa yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo. Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ n rí yín, Olúwa, ẹ dáríjì mí. Torí pé Jésù ló ń bọ̀, ó ní kí n sọ fáráyé pé òun ń bọ̀, òun ń bọ̀, òun ń bọ̀, Jésù ń bọ̀. Tó náà ẹ jẹ́ á sọ fún Ọlọ́run gbogbo orin tó ń kọ fún mi lónìí tó wá ta kó màá ráyè jẹ́rìí yẹn. Ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀. Ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀. Aráyé, ẹ gbọ́ pé Jésù ń bọ̀. Ẹ̀yin ọmọ ogun, ẹ ṣara gírí. Orin tó ń kọ fún mi láàárọ̀ yìí nìyẹn o. Ètò náà, ẹ jẹ́ ká bẹ̀bẹ̀ fún àánú. Olúwa, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń bá yín lọ. Ó ti ní ká ṣara gírí pé òun bọ̀. Ó dẹ̀ ń kọrin yẹn, mo dẹ̀ ń gbọ́, mo ń gbọ́ láti inú ẹ̀mí. Ó ń kọrin yẹn fún mi gan. Tó náà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, tó bá dé nísìnyí, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ ń bá yín lọ, Olúwa, ẹ dáríjì mí o. Ẹ jọ̀ọ́ mummy, sister, gbogbo ọ̀sẹ̀ yìí màá máa pariwo orin yẹn. Títí ọ̀sẹ̀ màá máa sọ torí pé ó ní kí n sọ fún wa pé òun bọ̀ kankan, ká múra gírí. Ẹ̀yin ọmọ ogun, ẹ múra gírí, Jésù ló ń bọ̀. Kí ló ń bẹ nínú ọwọ́ wa? Kí ló ń bẹ nínú ayé wa tí Jésù bá dé sáà nílé bá lọ? Ẹ já bẹ̀bẹ̀ fún àánú pé Olúwa, dáríjì, ṣàánú fún mi, wẹ̀ mú tọkàntara. Ohun tá à ń ṣe ní kọ̀kọ̀ téèyàn rí wa, Ọlọ́run rí wa o. Mummy, ohun tó ń ṣe ní kọ̀kọ̀ tọ́kọ ò rí ẹ, Ọlọ́run rí ẹ. Brother, ohun tó ń ṣe ní kọ̀kọ̀ tíyàwó ò rí ẹ, Ọlọ́run rí ẹ o. Mummy, daddy, ohun tó ń ṣe ní kọ̀kọ̀ tí ọmọ wa ò rí wa, Ọlọ́run ṣe kí ni ó ń rí wa. Ẹ sọ fún Ọlọ́run, tó bá dé, níbo ló ti fẹ́ bá mi? Dáríjì mi. Àwọn ohun kọ̀ọ̀kan tó ń bẹ lọ́wọ́ mi nínú ọkàn mi, ẹlòmíràn ohun kọ̀ọ̀kan tiẹ̀ nínú ọkàn ẹ̀ ló wà. Nínú ọkàn ẹ̀ ló wà. Ó máa dá máa rán nínú ọkàn ẹ̀ ní. Ohunkóhun tí èèyàn bá dẹ̀ fi sọ́kàn, tí ọkàn èèyàn bá kílẹ̀ pẹ̀lú Ọlọ́run, tọ́lọ́run bá dé tó bá wáyọ̀, kò ní rí èèyàn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, gbogbo tó ń bẹ nínú ayé mi, ẹ̀ṣẹ̀ tó ń bẹ nínú ayé mi, tó ń bẹ nínú ọkàn mi tó ní jẹ́ rí, Olúwa, ẹ dáríjì mí. Ó yẹ ẹ jẹ́ á gba àdúrà lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run, májẹ̀mú, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn mi, nínú ọkàn mi, nínú ọkàn ọmọ mi tó ní jẹ́ rí nígbà tẹ́ bá dé, Olúwa, ẹ dáríjì. Sọ̀rọ̀ tí màá gbọ́ sí tó ní lè sèso nínú ayé mi, Olúwa, ẹ dáríjì mi. Olúwa, ẹ dáríjì mi, wẹ̀ mí tọkàntara, sọ mí di mímọ́. Ru ẹ̀jẹ̀ ń tẹ́tà sílẹ̀ lókè Káfárì, Olúwa, ẹ sọ mí di mímọ́. Ẹ sọ fún Ọlọ́run, á kí ló ń kù nínú ayé mi tó ní jẹ́ bá ń lọ? Oníkàwọ́ ọmọ ogun, oníkà ṣe gírí, ó lóun bọ̀. Ó láwọn ọmọ ogun, oníkà ṣe gírí, ó lóun bọ̀. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, ẹ̀ṣẹ̀ Ọlọ́run bẹ nínú ayé mi tí mi ò ní bá lọ, tó ní lè jẹ́ kí n bá Kristi lọ. Ẹ̀ṣẹ̀ ló ń bẹ nínú ọkàn mi tó lè dì mí lọ́wọ́ láti má bá Kristi lọ. Mò ń gbọ́ orin ẹ láàárọ̀ yìí, kí ó tó di àárọ̀ ìsẹ̀yìn, àárọ̀ yìí mò ń gbọ́ orin ẹ nínú etí mi, mò ń gbọ́ gan. Ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀. Ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀. Ẹ sọ fáráyé pé Jésù ń bọ̀. Ẹ̀yin ọmọ ogun, ẹ múra gírí. Tó náà Jésù sọ fún mi pé kí n sọ fún gbogbo wa pé òun bọ̀, ká múra gírí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀yin ogun ọmọ Ọlọ́run alààyè, ẹ jẹ́ á múra gírí, Jésù ló ń bọ̀. Ó lóun bọ̀, ó fi ìran kan mi, ìran ilẹ̀ lágbára bí ogun ẹ ṣe ṣe báyìí tí mo ṣe yan Ọlọ́run, mo dẹ̀ ń gbọ́ orin yẹn. Tó lè já lọ síwájú Ọlọ́run. Olúwa, tó bá dé nísìn, ẹ̀ṣẹ̀ ló ń bẹ nínú ayé mi tó ní jẹ́ ń bá yín lọ. Gbọ́dọ̀ jẹ́ ń wá síwájú Ọlọ́run tó wá kẹ́kọ̀ọ́ Bíbélì nìyẹn o. Ká lè bá Jésù jọba ní ọjọ́ kẹyìn. Olúwa jọ̀ọ́, mo fẹ́ lọ sínú ọ̀rọ̀ rẹ. Ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí, Olúwa gbà lọ́wọ́ mi. Ó yẹ já sọ di àdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ń bẹ nínú ayé mi, nínú ayé àmọ́ mi tó ní jẹ́ ń bá yín Ọlọ́run lọ ní ọjọ́ kẹyìn, Olúwa gbà lọ́wọ́ mi. Gbà ó Jésù, jọ̀ọ́ ṣàánú fún mi o. Gbà lọ́wọ́ mi, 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 gbà lọ́wọ́ àmọ́ mi o. Olúwa jọ̀ọ́ o, ní ọjọ́ kẹyìn, ẹ̀mí àtàwọn mi àti ilé mi kàwáyé o, ṣàánú fún mi o. Agbára tí múra sílẹ̀ di ẹ̀yìn Ọlọ́run alààyè, Olúwa ẹ gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi o.
Ró wa ní agbára yóò jọ ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa. Amen. A sọ fún Ọlọ́run, Olúwa, fún mi ní ọgbọ́n àti òye tí màá fi gbọ́ ọ̀rọ̀ rẹ tó dẹ̀ máa sèso nínú ayé mi. Àwọn páàsì mẹ́rin ló máa wá síwájú Ọlọ́run. Àwọn tó máa gbọ́rọ̀ náà tó máa wà lábẹ́ ọ̀nà, àwọn kan máa wà nínú ẹ̀gún, àwọn kan máa wà lókùúta. Gbogbo àyàn lè sèso. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, mo wá gbọ́ ọ̀rọ̀ ìyè rẹ. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ìyè kó sèso nínú ayé mi, òye àti ọgbọ́n tí ọ̀rọ̀ tí màá gbọ́ ní wákàtí tó máa fi sèso nínú ayé mi, tó máa fi mú mi súnmọ́ èèyàn Ọlọ́run. Olúwa, fún mi ní òye àti ọgbọ́n náà lọ́lọ́bà fúnra yín wá kọ́ mi látọrí tẹ̀ ṣí mi níyè láti lè jẹ́ kọ́rẹ́ kó sèso nínú ayé mi, láti lè fi ṣe àtúnṣe ọ̀nà mi, láti lè jẹ́ kí ọ̀nà mi kó gún pẹ̀lú yín. Ó yẹ ẹjọ́ sọ́jú àdúrà ní orúkọ Jésù. Ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mò ń ké pè ní wákàtí ẹ̀mí ìṣíníyè látọrí tẹ̀ wá. Olúwa fi fún mi. Olúwa fi fún mi, fún mi ní ìṣíníyè, fún mi ní ọgbọ́n àti òye rẹ̀. Wọ́n kọ́ mi fúnra yín látọrí tẹ̀ tíṣà ọ̀dọ́run sọ̀kalẹ̀. Mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó nítumọ̀ nínú ayé mi. Mo fẹ́ kó bọ́ sínú èso ilẹ̀ rere. Mo fẹ́ kí ọ̀rọ̀ ẹ kó sèso nínú ọkàn mi fúnra yín. Ẹ wá kọ́ mi, ẹ wá kọ́ wa látọrí tẹ̀ wá. Olúwa, ẹ̀yin ni tíṣà ọ̀dọ́run. Mo pè é sọ̀kalẹ̀ sínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Olúwa, ẹ wá kọ́ wa. Ẹ wá kọ́ wa látọrí tẹ̀ wá. Ẹ gún wa, Ọlọ́run májẹ̀mú. Ẹ jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa kó máa rí ẹ̀yìn Ọlọ́run. Mo ti wà ní ẹ̀gbẹ́ sí àyè Ọlọ́run yẹ ẹ̀yin ni mo fẹ́ kẹ́ jókòó sórí àga yìí. Mo fẹ́ kẹ́ wá kọ́ wa látọrí tẹ̀ wá. Lord, come and teach us from the heaven. Father, come and teach us. Give us your wisdom and understanding. We need it. You can't do anything without you, Lord. Come and teach us. Makauri kasinturika shima. Teacher from the heaven, come down and come and teach every one of us in your word so that our life will connect with you. In the mighty name of Jesus Christ. Amen. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni ó, jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Ọ̀rọ̀ rẹ̀ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ̀ ìgbàlà ni ó, jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénú wa ká lè ṣe rere. Amen. Praise God. Our Lord is good all the time. Ẹ jẹ́ á lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run. Sister Bímpé. Sister Bímpé. Sister Bímpé. Owó ọ̀sẹ̀ tó kọjá, akẹ́kọ̀ọ́ lórí chapter 15 ní ọ̀sẹ̀ tó kọjá. Akẹ́kọ̀ọ́ ní chapter 15 ní ọ̀sẹ̀ tó kọjá lórí kíni o, lórí Abraham. Ó ṣe kíni o, bó ṣe lọ rúbọ tó tún jókòó tì í, tó jẹ́ káwọn ọmọ ẹ̀ lọ ṣẹrú nílẹ̀ àjèjì, tó jẹ́ káwọn ọmọ ẹ̀ lọ ṣẹrú nílẹ̀ àjèjì. Òun la ẹ̀kọ́ yẹn kọ́ wa lọ́sẹ̀ tó kọjá pé ohunkóhun tó bá ti ṣe, a gbọ́dọ̀ ti máa wádìí ẹ̀ wò. Ẹnikẹ́ni tọ́lọ́run bá fún wa lóore ọ̀fẹ́ láti ràn lọ́wọ́, a gbọ́dọ̀ ti máa wádìí ẹ̀ wò. Ohunkóhun tọ́lọ́run bá ti béèrè lọ́wọ́ wa, gbọ́dọ̀ yọ̀ǹda ẹ̀ tọkàntọkàn yìí pé ká ti máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Everything, a gbọ́dọ̀ yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run. Òun ni àwọn ẹ̀kọ́ ta kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, kígbà yẹn kí ìlérí Ọlọ́run kó lè ṣe kí ni o, kó lè fa nínú ayé wa. Ẹ bá wo àwọn ọmọ Ísírẹ́lì ńgbà yẹn, torí ẹbọ tí Abraham lọ ṣe kí ni o, tó lọ ń rú, tó lọ ń wò, ó jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì 400 years Ọlọ́run tẹ̀ ti sọ, 430 years náà lò tó kán tó ráyè jagun ṣe gbogbo ẹ̀kan tó ráyè kúrò, gbogbo idán tí Mósè pa, ó ti ná wọn ní another 30 years. Àwọn náà fúnra náà a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ gbé, a gbọ́dọ̀ behave tá a máa fi ègún sílẹ̀ fún àwọn ọmọ wa.
Ègún mìíràn tó ìdojúkọ tí ọ̀pọ̀lọpọ̀ wa ń dojúkọ, àwọn ìwà táwọn òbí wa ti hù sílẹ̀. Òun là ń là kọjá ló jẹ́ kó gbẹ ẹlòmíràn dà pé ó gbàdúrà gbàdúrà, kò rí ìdáhùn, torí pé àwọn nǹkan tí àwọn òbí wa ti ṣe kí ni o, tó ti ṣe sílẹ̀ kan tó lọ. Àwa tá ti mọ ọ̀nà Jésù yìí, a gbọ́dọ̀ jẹ́ kí ìwà wa, ìṣe wa kó ṣe kí ni o, kó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí ìrìn ẹsẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa kó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, ká má fi ogun sílẹ̀ fún àwọn ọmọ wa. Ká má fi ogun sílẹ̀ fún àwọn ọmọ wa. A gbọ́dọ̀ jẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣe kí ni o, kó farahàn nínú ayé wa. Nígbà tó lọ Abraham ó ń bá ó ń ṣàlẹ́ǹjì Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ready láti ṣe kí ni o, láti fún lọ́mọ. God have a good plan for him. Bẹ́ẹ̀ ni ẹnìkọ̀ọ̀kan wa náà, Ọlọ́run ní ètò rere fún wa. Just to wait to the time of God. Ká bá lè dúró de àkókò Ọlọ́run, kò sí ìlérí tọ́lọ́run ní fún wa tó ní wá sí ìmúṣẹ. Ó ti ń sọ fún Ọlọ́run, ó ti ń wádìí, ó ti ń yọ Ọlọ́run lẹ́nu, ó ti ní kó fà mí hàn. Tí Ọlọ́run bá ti sọ̀rọ̀, tá bá ti gbàgbọ́, tí ayé àtọ̀run bá kọjá lọ, ohun tọ́lọ́run sọ yẹn ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ò lè sọ̀rọ̀ kó má wá sí ìmúṣẹ. Ẹ má jẹ́ ká máa wádìí ohun gbogbo. Sakaraya wádìí pé kọ́lọ́run kó fàmì wọn, ó jẹ́ kó yí odi tí ó ní di oṣù 9. Ẹ wá Abraham ibi náà tó ní ká Ọlọ́run fàmì hàn fún gbà tọ́lọ́run bá sọ pé báyìí ló máa ṣe, tó wá ní kọ́lọ́run kó fàmì hàn, ó ti jẹ́ káwọn ọmọ ẹ̀ lọ ṣerú 430 years. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀ kárí ẹ̀kọ́ kan ń bẹ̀. Ẹ má jà ṣe nǹkan táwọn ọmọ máa jẹyà lọ́jọ́ iwájú. Ìwà tá a máa wù tó máa kó àwọn sínú wàhálà lọ́jọ́ iwájú, ẹ má jà wù ú. Ìgbésẹ̀ tá a máa gbé tó máa kó àwọn sí wàhálà ní ọjọ́ iwájú, ẹ má jà gbé. You must allow the Holy Spirit to direct our step. Let the Holy Spirit direct us so that the will of God will manifest in our life. Tó náà ẹ má jà ṣe ohunkóhun tó náà bá rọ̀ wá, ẹlòmíràn kójú ju Ọlọ́run lọ. Tá bá lè ní sùúrù pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run yẹn ṣetán láti mú ìlérí ẹ̀ ṣẹ. Kò sẹ́ni tọ́lọ́run ní plan rere fún.
If we can be patient with God, God is ready to fulfill his promises. There is nobody that God doesn't have good plans for.
Kí ni àwọn ìlérí májẹ̀mú tọ́lọ́run bá wa dá tá à ń kánjú ju Ọlọ́run?
What are those things that God has promised us, but we are in a haste, we are in a hurry more than God?
Sister mi, mummy, ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú Ọlọ́run.
My brothers and my sisters, let's be patient with God.
Ọlọ́run tó dá wa, ó ní ètò rere fún wa.
God that has created us has good plans for our life.
Mo dẹ̀ gbàdúrà pé ètò rere Ọlọ́run á wá sí ìmúṣẹ fún wa lórúkọ Jésù.
And I pray that these good plans of God will come to fulfillment in our lives in the name of Jesus.
Májẹ̀mú Ọlọ́run nínú ayé wa á wá sí ìmúṣẹ in the mighty name of Jesus Christ.
Covenant of God will come to pass in our lives in the name of Jesus.
Olúwa ràn án lọ́wọ́.
May the Lord help us.
Ẹ já lọ sínú ẹ̀kọ́ tí òní.
Let us go into today's study
Ẹ já wọnú Genesis chapter 16 yẹn.
In the book of Genesis, chapter 16,
Ẹni tó bá rí kó bá mi kà dé 1 to 7.
From verses 1 to 7.
Bá jẹ́ English, bá jẹ́ Yorùbá, ẹni tó bá rí kó bá kà.
Genesis chapter 16, from verses 1 to 7.
Genesis, okay. I want to read with mine. Genesis 16, 1 to 7, ma'am. Now Sarai, Abram's wife, had borne him no children, but she had an Egyptian slave named Hagar. So she said to Abram, "The Lord has kept me from having children. Go, sleep with my slave. Perhaps I have built a family through her." Abram agreed to what Sarai said. So after Abram had been living in Canaan 10 years, Sarai, his wife, took her Egyptian slave Hagar And gave her to her husband to be his wife. He slept with Hagar, and she conceived. When she knew she was pregnant, she began to despise her mistress. Then Sarai said to Abraham, "You are responsible for the wrong I am suffering. I put my slave in your arms, and now that she knows she's pregnant, she despises me. May the Lord judge between you and me. Your slave is in your hands," Abraham said. "Do with her whatever you think best." Then Sarai mistreated Hagar, so she fled from her. The angel of the Lord found Hagar near a spring in the desert. It was the spring that is beside the road to Shur. And he said, "Hagar, slave of Sarai, where have you come from and where are you going?" "I'm running away from my mistress, Sarai," she answered. Then the angel of the Lord told her, "Go back to your mistress and submit to her." The angel added, "I will increase your descendants so much that they will be too numerous to count."
Amen.
The angel of the Lord also said to her, "You are now pregnant and you will give birth to a son. You shall name him Ishmael."
Amen. Thank you, ma'am.
For the Lord. Ma'am, I should continue, Mommy?
No, it's okay. Thank you. God bless you.
Amen.
Okay, Mom.
It is well with you, ma'am.
Amen.
Amen.
Tẹ́ bá wo ibi tá à ń kà yìí,
If you look at what we just read,
à ń sọ̀rọ̀ lórí Hagar àti Ismael,
we talked about Hagar and Ishmael,
Sarah àti Abraham.
Sarah and Abraham.
Àti ẹ bá wò ó ní Sarah aya Abraham kò bímọ fún un. Ṣùgbọ́n ó ní ọmọ ọ̀dọ̀ kan obìnrin ará Egypt, orúkọ ẹni tí ń jẹ́ Hagar. Sarah sì wí fún Abraham pé, kíyèsí, Olúwa dá mi dúró láti bímọ. Kò sí ẹni tọ́lọ́run dá dúró láti ṣe rere, kò sí ẹni tọ́lọ́run dá dúró láti bímọ.
There's nobody that God has stopped from having children or God stopped from prospering.
Kò sẹ́ni tọ́lọ́run ní ètò rere fún.
There's nobody that God does not have good plans for.
Ó náà la gbọ́dọ̀ jẹ́ kí èròkèrò kan kó máa ti ọkàn wa jáde.
We must not give room for evil thoughts in our mind.
Tá bá fàyè gba èròkèrò nínú ọkàn wa, ìgbésẹ̀ tó yẹ ká gbé la máa gbé.
If we give room for evil thoughts to start making steps and taking decisions that we're not supposed to take.
Ọlọ́run fúnra ẹ̀ sọ, ó ní kò ní sí àgàn nínú ilé òun. Tẹ́ bá wo Báìbù, ẹnìkan ṣo tó yàgàn, ó ní ọmọ Sọ́ọ̀ tó bú Dáfídì nígbà tó lọ gbé àpótí ẹ̀rí Ọlọ́run.
Even God said it that there shall be nobody that will be barren in my house. The only record of barren person that we have in the Bible is Saul's daughter that cursed David.
Praise the living Jesus.
Hallelujah.
Gbogbo àwọn tó ẹ rí pé wọn tètè bímọ, Ọlọ́run ní ètò rere fún wọn.
All those who did not give birth on time in the Bible, God had plans for them.
Àwọn ọmọ tọ́lọ́run fẹ́ fún wọn, ó jẹ́ ọmọ tó máa jó lókìkí.
It's because God had plans of giving them great children.
Ṣùgbọ́n pé ìlérí yẹn máa wá sí ìmúṣẹ.
No matter how it might tarry, the promise will come to pass.
Ó máa wá sí ìmúṣẹ.
It will come to fulfillment.
Habakkuk chapter 2, 3 to 4 náà, ó ní ẹ dúró di àkókò náà, ó ní ó lè pẹ́ o, ó ṣùgbọ́n ó máa ṣe kí ni o, ó máa wá sí ìmúṣẹ.
If you look at the book of, he said, though the promise might tarry, it will come to fulfillment.
Tó náà, ẹ̀yin ará mi ní Olúwa, kí là ń kánjú ju Ọlọ́run lọ?
Why are we in a hurry and rushing more than God?
Kí ló tó ń sọ̀rọ̀ tí ò dá síra wa? Ó ń sọ, ó ní Olúwa dá mi dúró láti bímọ.
He said, God stopped me from having children. Why are we saying negative things against ourselves?
Ọ̀rọ̀ mìíràn tẹ́lòmíràn sọ síra ẹ̀ ló máa ń dá dúró láti mú ìlérí Ọlọ́run ṣẹ kíákíá.
Some people's words that they say to themselves is what is hindering the promise of God from coming to pass in their lives.
Tí ayé àtọ̀run bá kọjá lọ, kíkí náà ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ kó má wá sí ìmúṣẹ o.
Even if the heaven and the earth should pass away, none of the words of God shall go without being fulfilled.
Ẹgbọ́n tẹ̀ tí wàá dúró lórí pé kò bímọ, ẹ̀kọ́ tó máa wojú Ọlọ́run ìbá ti dá.
Ẹ mọ nǹkan tó ṣe, ó tún lọ gbé ìgbésẹ̀ the wrong place, wrong step.
And even And even she was just waiting on the Lord alone, it would have been better. But she even took a wrong step.
Ó tún wá advice ọkọ ẹ̀ láti gbé wrong step again. Wrong advice, ó tún advice ọkọ ẹ̀.
And also advised the husband to take a wrong step.
Ó gbé wrong step, ó advice ọkọ ẹ̀ náà, Abraham, ó advice ẹ̀ ní wrong advice.
She took a wrong step and also gave the husband the wrong advice.
Níbo la náà ti ń gbé wrong step? Níbo la ti ń gbé ìgbésẹ̀ tí ò bá ètò Ọlọ́run mu?
In what way are we taking wrong steps?
Níbo la tó advice ẹlòmíràn ní ètò tó bọ́ Ọlọ́run, tá a máa advice ọkọ àtàbáyá wa láti gbé ìgbésẹ̀ tí inú Ọlọ́run ò tẹ̀ dùn sí?
In what way are we making decisions that are against God's will? We are even advising our spouse to make such decisions, decisions in which God is not happy with.
Bóyá bíi 3 weeks ago lọ́lọ́run ní kí n kọ ọ̀rọ̀ lórí chapter 16. Mi mọ̀ bóyá gbogbo wa bá kà ní àkókò yẹn, á ti tọ́sẹ̀ 3 ń sìn.
3 weeks ago, God made me to write on chapter 16.
Month. Pé ọ̀pọ̀lọpọ̀ wa ṣe kí ní à ń gbé ìgbésẹ̀ tí inú Ọlọ́run ò dùn sí.
There are so many of us are taking steps that God is not happy with and which is hindering us.
Dá wa dúró. Ẹlòmíràn ti dé oríta àti ṣe àṣeyọrí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sàtánà wá gbèrò kèrò wá, á tún wá padà sí ABC.
Some people are Some people have reached the point where the promises of God for their life will be fulfilled. Then the enemies or the devil will bring wrong thoughts and they begin to think about it and they will go back to where they started from earlier.
Olúwa dá mi dúró láti bímọ, èmi bẹ̀ ọ́, wọlé tọ̀ arábìnrin ọ̀dọ̀ mi lọ, tó lè ṣe pé bóyá èmi ti ipasẹ̀ rẹ̀ ní ọmọ. Abraham sì gba ohùn Sarah gbọ́.
He said, "God has restrained me from bearing. I pray thee, go in into my maid, that I may obtain children by her." And Abraham hearkened unto the voice of Sarai.
Kò nídìí ká ran Ọlọ́run lọ́wọ́, mummy, daddy.
We don't need to help God, brothers and sisters.
Ágáì, Ọlọ́run ṣètò fún láti bímọ tiẹ̀. Òun náà dẹ̀ ní Sarah náà, Ọlọ́run bí ṣètò fún láti bímọ tiẹ̀.
Agar, God had promised for her.
Ẹ wo bó ṣe ran Ọlọ́run lọ́wọ́.
So also Sarah. And look at how she helped God.
Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé à torí pé mi ò bímọ, ẹ jẹ́ n lọ gbé ìgbésẹ̀ báyìí, torí pé mo fẹ́ ṣe lé, ẹ jẹ́ n lọ gbé ìgbésẹ̀ báyìí, torí pé mo wà nínú ipò báyìí, mo fẹ́ lọ gbé ìgbésẹ̀ báyìí. Ẹni sẹ̀ tá a bá ti gbé yàtọ̀ sínú Kristi, kò fi ògo fún Ọlọ́run, Ọlọ́run ò lè gba ògo.
Some people will say, "Because I'm looking for children, let me take this step. I'm looking for this, let me take this step. I'm looking for that, let me take this step." Any step or decision that will take that is not laid, that does not have any biblical backing, is against the will of God.
Má jẹ́ ká fi àwọn nǹkan tá à ń là kọjá ká ran Ọlọ́run lọ́wọ́.
Do not allow us to help God because of situations that we might find ourselves.
Wọ́n á sọ pé bá tóun bá ṣe léyìí, bí Ọlọ́run lè torí ẹ̀ kó fóun lọ́mọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń ṣe nínú ayé nìyẹn.
He said, "If I do this, probably God will give me children."
Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń ṣe nínú ayé nìyẹn.
So also so many people are doing.
Wọ́n máa ní kí ọkọ ń lọ fẹ́ yàwó mi, bóyá àwọn àtorí ẹ̀ bímọ. No.
Some people say, let their husband go marry another wife. Maybe they will have children to the new wife.
Ẹni tó ń lọ fẹ́, Ọlọ́run ní ètò fún láti bímọ. Ìwọ náà fúnra ẹ náà, Ọlọ́run ní ètò fún ẹ láti bímọ. Ẹ má jà ran Ọlọ́run lọ́wọ́.
The second wife, God has planned for her. Even you yourself, God has planned for you. Do not help God.
Ó ní ògo mi, Ọlọ́run ò ní fún ẹlòmíràn.
He said, "My glory will I not share with any other."
Ọlọ́run ní ètò rere fún mi àtìyìn.
God has plans for her and you.
Òun retí ọkọ ni, ọkọ ẹ wà nítòsí ẹ.
You are believing God for his spouse. Your husband is near.
Má torí ẹ̀ kó lọ nítorí pé o ti pẹ́, o fẹ́ lọ fẹ́ ẹni tó ti níyàwó sílé. Èèyàn máa lọ láti inú iná sínú iná ni. Mo máa sọ pé torí pé o ṣe kí ni o ti lọ ẹ o ti pẹ́ kó tó má rì, o torí ẹ̀ lọ fẹ́ ẹni tó ti fẹ́ yàwó, torí pé màá ní o ti pẹ́, ìyẹn ò mí ní wa lọ ṣe kejì náà. O ò lè yan lè fẹ́ egungun tiẹ̀ kọ́ ló fẹ́ yẹn. Another problem ló tún máa ṣe kí ni o ló tún máa farahàn níbẹ̀. Praise the living Jesus. Tó náà a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ dúró níbi tí Ọlọ́run ṣe kí ni o, a gbọ́dọ̀ dúró di àkókò Ọlọ́run. Ṣeun wọn pọ́n ti mú ti.
Oh, mi ò mọ̀ pé oh wow.
O mọ̀ pé ó ti mú ti.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ dúró di àkókò Ọlọ́run.
We have to wait for the timing of God.
Ẹ má jà lọ torí pé a ti tẹ́lẹ̀ tó bá pẹ́ pẹ́ kó tó má rì, tó bá fẹ́ ẹni bí egungun ẹ, ó better ju pé kó kánjú lọ fẹ́ ẹni tí ó máa fún ẹ ní wàhálà, tó máa dá nǹkan tọ́mọ, tó ní gbádùn ọmọ, tó ní pẹ́ gbádùn ilé ọkọ.
Even if you are late, it's better for you to go for the person, the ordained person that God had already prepared for you, than going for the person that you go there and be encountering problems or difficulties with.
Ìyàwó kejì tó lọ ṣe kì í ṣe kí ni o, kì í ṣe ìfẹ́ Ọlọ́run.
Second wife you're going to be is not the will of God for you.
Tó náà ẹ jẹ́ ká ṣe kí ni o, ká ṣe àtúnṣe.
Therefore, let us make the necessary restitution.
Sarah aya Abraham sì mú Ágáì ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ aya Íjíbítì náà lẹ́yìn ìgbà tí Abraham gbé ilẹ̀ Kénáánì ní ọdún 10, ó sì fi fún Abraham ọkọ rẹ̀ láti máa ṣe aya rẹ̀. Wrong step.
Sarai, Abraham's wife, took Hagar and maid the Egyptian after Abraham had dwelt 10 years in the land of Canaan and gave her to her husband, Abraham, to be his wife.
Ta ló sọ fún ẹ pé ò ní bímọ?
Who is telling you that you will not have your own children?
Ta ló sọ fún ẹ pé ò ní lọ́kọ?
Who is telling you that you shall not be married?
Ta ló sọ fún ẹ pé ò ní láya?
Who is telling you that you shall not have your own spouse?
Ta ló sọ fún ẹ pé ò ní lọ síbi gíga?
Who is telling you that you will not go to higher ground?
Ta ló sọ fún ẹ pé ò ní ríṣẹ́ gidi?
Who is telling you that you will not have good jobs?
Ọ̀pọ̀lọpọ̀ àtòrí iṣẹ́ wọn tún máa bá ọ̀sán ẹni tó máa fún níṣẹ́ á máa sọ pé tóun ò bá bá sọ òun ò ní fún níṣẹ́ tó iṣẹ́ ò sí níbẹ̀ nìyẹn, kúrò níbẹ̀.
Some people, even when When they are looking for jobs, the person that is going to give them the employment will say, "Oh, even if I don't have sexual intercourse with you, I'm not going to give you the job." That means the job is not at that place.
Ẹlòmíràn máa wọ́ ọmọ awú lọ sọ́dọ̀ pásọ̀, pásọ̀ á sọ pé òun máa bá ṣé pásọ̀ ni ọkọ ẹni is wrong step. A máa sọ pé tóun bá bá sọ á lóyún kì í ṣe ìfẹ́ Ọlọ́run.
Some people are looking for children, and the pastor will say they want to have sexual intercourse with them. Is pastor your husband or the God that is going to give you children? That's another wrong step that people are taking today.
Jẹ́ ká dúró nínú ìfẹ́ Ọlọ́run. Ẹ má jẹ́ á fi ẹ̀ṣẹ̀ wọnú ayé wa.
Let us stand in the promises of God. Do not allow us to hurt God.
Ìgbésẹ̀ tá bá ti gbé tó bá ti kúrò nínú Ọlọ́run, kò sí Ọlọ́run níbẹ̀.
Any step that is against the will of God, that means God is not in it.
Ọlọ́run ní ètò rere fún wa o.
God has good plans for us.
Kò sí ìgbésẹ̀ tí èèyàn bá gbé nínú tó yàtọ̀ sí Ọlọ́run, èèyàn máa ń regret ni.
There's no decision that you make outside of God that one will not regret such decisions.
Torí pé téèyàn bá jókòó tó bá rò ó nínú ohunkóhun tá à ń là kọjá, Ọlọ́run wà níbẹ̀. Ó fẹ́ gba ògo.
Whatsoever we are going through, God is there.
Wọ́n ní Ọlọ́run fẹ́ gba ògo lórí ohun tá à ń là kọjá. Ọlọ́run fẹ́ gba ògo lórí táàrin tẹ́mi ń là kọjá.
God wants to take glory.
Ọlọ́run fẹ́ gba ògo ní gbogbo ọ̀nà.
He wants to take glory, all the glory. He wants to take all the glory.
Ẹ jẹ́ á dúró de àkókò Ọlọ́run yẹn.
Let us wait for the timing of God.
Mo dẹ̀ gbàdúrà pé ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ fún wa lórúkọ Jésù.
I pray that the promises of God will come to fulfillment in our lives in the name of Jesus.
Ohunkóhun tó nǹkan lè máa là kọjá, ẹ̀mí máa ṣe kí ni á wọ́jútùú sí in the name of Jesus Christ.
Whatsoever we might be going through, the Holy Spirit will look for solution to them in the name of Jesus.
Ẹ wo gbogbo àwọn nǹkan tá à ń là kọjá lórí Ágáì yẹn tó pé ó jẹ́ tó pé Sarah àti Abraham dúró, gbogbo àwọn nǹkan tá à ń là kọjá lọ́tùn lósì tó ń pariwo ní Nàìjíríà lọ́lọ́bà kò ní wá sí ìmúṣẹ.
That's because of the mistakes of Sarah and the child through Hagar. So many nations of the world are still facing problems today. If only she had waited for the timing of God.
Ètò náà, ẹ jẹ́ ká dúró de Ọlọ́run. Kò sẹ́ni tó lè gbé wrong step kó má ṣe kí ni o, kó má regret.
Let us wait on God. There's nobody that can take a wrong step that will not regret it.
Nígbà tí ó sì wọlé tọ̀ Ágáì, ó sì lóyún. Nígbà tó rí pé ó lóyún, olúwa rẹ̀ obìnrin rẹ̀ wá di kí ni o, ó wá di ẹ̀gàn nínú ojú ẹ̀.
And he went in unto Hagar, and she conceived. And when she saw that she had conceived, her mistress was despised in her eyes.
Torí pé ó ṣe kí ni, òun ló fúnra ẹ̀ ló fa ẹ̀gàn sínú ayé ẹ̀.
She used her own hands to cause this reproach into her own life, not God.
Kì í ṣe Ọlọ́run. Ó ṣe wá ń regret pé kí ló dé tóun ṣe lè. Kò sí nǹkan tí èèyàn lè ṣe out of God, Ọlọ́run, pé èèyàn má regret ẹ̀, kò sí.
She started regretting her actions. There's nothing one can do outside of the will of God that one would not regret it.
Kò sẹ́ni tó lè lọ fẹ́yàwó kejì tí ìyàwó wà nílé o, tó bímọ, tó dẹ̀ rí ìyàwó nílé ẹ̀ tó lọ fẹ́, ó máa regret ni.
There's nobody that can have wife at home and the wife has children.
Kò sí bó ṣe lè gbádùn ẹ̀, kò sí nǹkan tó lè máa ṣe tífẹ́ ẹ bá jóná sí, ó máa lọ sílẹ̀ ìkọ́ kì í ṣe ọkọ ẹ̀.
And you will now go for a second wife. There's nothing you can do because there's nothing I can do that can, because that is not the will and the plan of God for your life. The second wife.
Mo dẹ̀ gbàdúrà oore ọ̀fẹ́ láti dúró de àkókò Ọlọ́run, Olúwa fi fún wa lórúkọ Jésù.
I pray for the grace to wait upon the Lord, that the Lord will give us such grace in the name of Jesus.
Sarah wá ń wí fún Abraham pé ẹ̀bi mi wà lórí mi. Yes, wọ́n ló kọ̀sẹ̀. Èmi mo fi ọmọ ọ̀dọ̀ mi lé ọ ní àyà. Nígbà tó rí pé òun lóyún, mo wá di ẹ̀gàn ní ojú rẹ̀. Olúwa kó ṣe ìdájọ́ láàárín mi tirẹ̀. Ìdájọ́ kankan lè farahàn. Praise the living Jesus.
There's no judgment that can be fulfilled
Because kì í ṣe Ọlọ́run ló ní kó gbégbèsè.
Because God didn't ask her to take such step.
Òun fúnra ẹ̀ ló gbégbèsè yẹn.
She took such step.
Irú ìgbésẹ̀ wo ló ń bẹ nínú ọkàn wa náà tá náà ń plan láti gbé tí kò tó yàtọ̀ sí ti Ọlọ́run?
Or decision is in our heart that we are planning to take that is against God's will for our life,
Tó yàtọ̀ sí plan Ọlọ́run nínú ayé wa. Ó yàtọ̀ sí ètò Ọlọ́run nínú ayé wa.
that is against God's plan for our life.
Kò lè mú ayọ̀ jáde lọ́jọ́ iwájú.
It cannot bring out future joy.
Ọmọ tíyàn bá lọ gbà lódò kò lè gbádùn ẹ̀.
Any child go to the river to
Ọmọ tó lọ ṣe ètò fún kó tó lóyún ẹ̀ kò lè èèyàn lè ṣe kí ni kò lè gbádùn ẹ̀.
Any child you take any wrong step to have, you will not enjoy such children.
Ọmọ tó wá látòrí ìtẹ́.
But if it's a child directly from the throne of grace
Sáré téèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run alààyè tọ́lọ́run alààyè fún wa.
that you ask from God and God gives to you.
Ẹ̀rí rí ọmọ yẹn bó ṣe máa dàgbà báyìí, ọwọ́ Ọlọ́run ni, bó ṣe máa lọ ọwọ́ Ọlọ́run ni, ẹ̀ kò sóbì tó máa dààmú lórí ẹ̀.
Such children will be growing in the wisdom and in the might of God. Even the parents will not go helter skelter over such children.
Ẹ tẹ̀lé rí obìnrin tó yẹ pé ìyẹn tó wà nílé òlóyún, òun débẹ̀ òun lóyún, ẹran ara sọ̀rọ̀, kò sí bó ṣe lè jọ́gà ẹ̀ tó.
Body that maybe is not pregnant and the second wife or whosoever comes in is pregnant. There is no how spiritual the person will be that some that will not feel it in the flesh.
Tó náà ṣe ní ó léèyàn méjì ó sàn jẹ nìkan lọ.
As I said, two are better than one.
Tí ìyàwó ẹ̀ bá advice ẹ wrong step tàbí ọkọ ẹ, ẹjá gbé ẹjá gbàdúrà, ẹjá gbé lọ síwájú Ọlọ́run, ṣé nǹkan tá a fẹ́ ṣe ṣó bá ìfẹ́ Ọlọ́run mu?
If your wife is advising you wrongly or your husband is advising you wrongly, both of you should take it before the Lord and ask God if what the decision you're about to take is the right one.
Ẹ lè gbàdúrà sí kẹ́ gbàwẹ̀ sí kọ́lọ́run má tọ́ yín sọ́nà.
Fast and pray about it for God's directions.
Tọ́lọ́run bá dẹ̀ tọ́ wa sọ́nà, ọ̀pọ̀lọpọ̀ wọn ń dúró de ìtọ́ni Ọlọ́run yẹn.
I know that many people, even when God directs them, they don't wait for that instruction from God.
Lọ́nà a nílò láti ní sùúrù pẹ̀lú ìtọ́ni Ọlọ́run.
We have to be patient for God's direction and instruction.
Kò sẹ́ni tọ́lọ́run ní ètò rere fún o, mummy, daddy.
There's nobody that God doesn't have good plans for.
Àwọn nǹkan tá à ń là kọjá, Ọlọ́run ní ètò rere fún wa o.
God have good plans for our life.
Ètò Ọlọ́run fún wa, kò sí ohun tó lè yí padà o.
And there's nothing that can change the plan of God for our lives.
Kò sí agbára tó lè yí ètò Ọlọ́run padà nínú ayé wa o.
There's no power that can change his plans for our life.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká dúró di ètò Ọlọ́run yẹn.
Let us wait for that plan.
Ẹ má jẹ́ kí àwọn nǹkan tá à ń là kọjá kó mú wa kánjú ju Ọlọ́run lọ.
Do not be in a hurry more than God.
Ètò Ọlọ́run nínú ayé wa lẹ́ẹ̀kan sí á wá sí ìmúṣẹ in the name of Jesus Christ.
The plans of God for our life one more time will come to pass in the name of Jesus.
Tá bá ní ètò rere pẹ̀lú tá bá gbé ìgbésẹ̀ Ọlọ́run, tá bá dúró de àkókò Ọlọ́run, ẹ rí i pé ohun rere tọ́lọ́run ní fún wa ó máa wá sí ìmúṣẹ.
If we take steps and also wait for God's time for our life, whatsoever good plan that God has for us will come to pass.
Ó sọ fún wa ní Jeremiah 29 yẹn, ó ní ètò tóun ní sí wa, ó lè ètò rere ni, ó ní kì í ṣe fún ibi.
He said it in the book of Jeremiah, chapter 29, verse 11, that I know the thought that I think towards you, says the Lord. They are thought of peace and not of evil.
Tó náà ẹ jẹ́ ká dúró di àkókò Ọlọ́run.
Therefore, let us wait for God's timing.
Pé kí ìgbà ayé Abraham àti Sarah yìí, ẹ jẹ́ kó kọ́ wa lẹ́kọ̀ọ́.
Let the life of Sarai teach us a great lesson tonight.
Ibikíbi tá a bá ti lọ fún àdúrà tó ń ṣe sọ pé ẹ lọ mú owó wá, ẹ lọ mú gbèsè, ẹ lọ ṣe pèsè lè, ẹ máa ṣe lè kẹ́ tó lè gbà káàkóhun tó gbàdúrà fún yín, ẹ rí i pé kò sọ́lọ́run níbẹ̀, ẹ má jà ran Ọlọ́run lọ́wọ́, ẹ já padà kúrò níbẹ̀.
Wherever you go for prayers and they are telling you, bring money, do this sacrifice, do that, you should know that definitely God is not there. Do not help God and run away from such places.
Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run alààyè.
Go back to God, the living God.
Ọlọ́run gbowó kò ń gbòbì.
God doesn't take any sacrifice from us.
Ohun tọ́lọ́run nílò ní ọkàn wa, tọkàn ẹ bá ti ṣe é dé pẹ̀lú Ọlọ́run.
God needs from us is our heart, that we should let our heart be work with Him and be in line with Him.
Tó náà, ẹ jẹ́ ká dúró de àkókò Ọlọ́run.
Let us wait for God's timing.
Gbogbo àwọn nǹkan tó ń wá sínú ọkàn wa tá à ń gbégbèsè, ẹ̀tàn èṣù ni, kì í ṣe ti Ọlọ́run.
All those things that are coming to our hearts and we are going towards that area, they are all the seeds of the enemies of the devil.
Àkókò Ọlọ́run ò lè kọjá nínú ayé wa.
And God's time will never pass us by.
Bàbá wo tó bá ń kà síwájú, a rí pé àkókò tọ́lọ́run dá fún Sarah, ó wá sí ìmúṣẹ dandan.
If we read further, we see that the time that God gave to Sarah came to pass truly.
Àkókò tọ́lọ́run ní fún wa náà máa wá sí ìmúṣẹ tá a bá lè dúró dè é.
So also the time that God has for us to come to pass will come to pass if we wait on Him.
Ṣùgbọ́n Abraham sì wí fún Sarah pé, wò ó, ọmọbìnrin ọ̀dọ̀ rẹ wà ní ọwọ́ rẹ, fi ṣe bí ó ṣe tọ́ ní ojú rẹ. Nígbà tí Sarah fòòró rẹ̀, ó sì sá lọ kúrò lọ́dọ̀ ẹ̀. Tó ti wo èyí tó ti ṣe ẹ̀ṣẹ̀ ló ti ń dá mẹ́ṣẹ̀, torí kò nídìí kó fòòró ẹ̀mí àwọn ló kọ̀sẹ̀.
If you read further, like verse 6, you see that she started making life difficult for Hagar, which is also sin unto God, because she dealt with Hagar and Hagar fled from her face.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ nìyẹn tó rí ìyàwó ńlé tó lọ fẹ́ ọkọ lọ́kọ, á bẹ̀ sí máa á tún máa ṣe kí ni o, á tún máa gbógun tì wọ́n. Ó wọ́ lóde, á máa tún máa gbógun tì ìyálé yẹn, á máa gbógun tì àwọn ọmọ. Ìwọ lóde lọ torí sí orí orí nọ́ńbẹ̀ kó lọ torí sí.
And we see that some people that they have chosen to go and be second wife in another man's house.
Ìgbà náà ṣe máa lọ síbi kan tó máa béèrè fún ìrànlọ́wọ́ láti máa dojúkọ, láti máa wá ojú ọkọ. Ìwọ ló rí iná tó lọ tẹsẹ̀ sí.
And they will go there and cause more havoc or trouble in the home.
Ẹni
You saw that there was fire burning there and you put your head there.
Tó ń bá jà nínú ilé, ẹ̀ṣẹ̀ tí ní any wrong place step tó bá ti gbé lẹ́yìn ìgbà tó torí ti ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run.
If you are fighting the first wife, despite the fact that you are the one that went there to scatter the home, it's so sin before God.
Tó náà a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ máa wo àwọn ìgbésẹ̀ tá ọjọ́ iwájú, ohun tá a máa ṣe ní ká máa wò, kì í ṣe ìsinyìí.
We have to be looking at the future of what we are doing and not now, not the present.
Tó náà Olúwa ràn lọ. Tá a bá wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ táwa ta ti dàgbà ńlá kọjá, àwọn ogun orogún ní ọ̀pọ̀lọpọ̀ wa ńlá kọjá.
If you see the most of the problems that some people are going through are problems due to them coming from polygamous homes.
Kí ló dẹ̀ fa àwọn bàbá wa ń gbà yẹn, àwọn yẹn ń fẹ́ ìyàwó yẹn tán láti bá wọn ṣiṣẹ́, kì í pé bóyá wọ́n dédé ń kó gbogbo obìnrin jọ.
So many of our forefathers married so many wives because so as to have more hands to work for them on the farm.
Bẹ́tí sì yẹn wo ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin, ọmọ mìíràn díẹ̀ kó ti lọ síbi gíga, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ táwọn òbí wa ti gbé, ó dá wa dúró.
Some children or some people ought to have gotten to higher places, but because of the mistakes of our parents, that's why some people are still held stagnant till now.
Àwa fúnra a gbọ́dọ̀ jókòó tá ti dá Jésù mọ̀, torí pé àwọn ọ̀dọ́ ló mọ̀ nígbà yẹn, àwa ti dá Jésù yẹn mọ̀. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run yìí kó ṣe kí ni o, kó máa ṣẹ́ nínú ayé wa.
So many of them didn't know God then, but we that we know God, we have to allow the word of God to work in our lives.
Tó náà ẹ jẹ́ ká wò ó, tá bá rí àwọn bóyá àwọn ọmọ wa ní àbí àwọn ọmọ wa kan tá à ń gbàdúrà tó ń kánjú, ẹ jẹ́ ká máa fi bí ìṣe kí ni fi ṣe example fún wọn pé kó ní sùúrù, Ọlọ́run ní ètò rere fún wọn.
If we have children and they are in a hurry to do something, we have to use this Genesis chapter 16 as an example for them, why they need to wait and hold on to God.
Tó bá wò ó nígbà tó wá máa di Genesis 20 yẹn, abẹ́ Sarah máa fọmọ lọ́mú. At last ó máa ayé máa bá rẹ́rìn, ó máa bá yọ ayọ̀ ohun rere.
If you read further to chapter 20, we'll see that Sarah became mother of children and the whole world laughed with her and they rejoiced with her for what God did in her life.
Mo sì gbàdúrà, bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, gbogbo ohun táwọn náà ń là kọjá á di ẹ̀rí in the mighty name of Jesus Christ.
I pray in the name of Jesus that whatever we might be going through will become testimonies in the name of Jesus.
Àná áńgẹ́lì Olúwa sì rí ó sì rí ẹ̀bá ìsun omi ní ijù, ní ẹ̀bá ìsun omi ní ọ̀nà Ṣúrì. Ó sì wí pé, Ágáì ọmọbìnrin ọ̀dọ̀ Sarah, níbo ni ìwọ ti ń bọ̀? Níbo ni ìwọ ti ń rè? Ó sì wí pé, èmi sá kúrò níwájú Sarah olúwa mi. Áńgẹ́lì náà sì wí fún un pé, padà lọ sọ́dọ̀ olúwa rẹ, kó sì tẹríba fún un.
And the angel of the Lord found her by the fountain of water in the wilderness, by the fountain on the way to Shur. And he said, "Hagar, Sarah's maid, whence comest thou from, and whither thou goest to?" And she said, "I flee from the face of my mistress Sarah." And the angel of the Lord said unto her, "Return to thy mistress and submit thyself unto thy hand."
Praise the living Jesus.
Hallelujah.
Abẹ náà advice òun pé kóun gbé gbèsè aṣọ ọmọ ọ̀dọ̀, ó náà yẹ kó sọ pé náà kò yẹ kó rí bẹ́ẹ̀, ó tún wá wọ́n tìtì sí kò tún wá tẹríba fọ́gàá ẹ̀.
Even if she was advised to do something, she was supposed to say, "No, I'm not supposed to do it," because she was a servant, a maid in the house. But she put herself into what she was advised.
Ó tẹ̀ lè torí ẹ̀ kó kúrò Ó lè torí ẹ̀ kó kúrò lọ́dọ̀ wọn torí is wrong step náà ní kó gbé.
It's enough for her to say she doesn't want to stay there anymore because that was a wrong step for her, wrong move for her to take.
Ó ti gbé gbèsè ọ̀hún tán, kò ti tẹríba fọ́gàá ẹ̀.
She took the wrong step and she was not submissive to her mistress.
Jọra ẹ̀ Ó ti rò pé agbára ó rò pé agbára òun ló fi débẹ̀.
She thought she got there by her own power.
Ọlọ́run sọ fún wa náà, everywhere ibi tá a bá wà, a gbọ́dọ̀ wà ní ìtẹríba lórí ohun gbogbo.
Wherever we are, we have to be submissive to God in everything.
Nínú ipò tóun ká bá bára wa, a gbọ́dọ̀ tẹríba fún àwọn tó wà níwájú wa.
In whatever position that we meet ourselves, we have to be submissive to
Ká tẹ̀ yọ ká yọ ká kúrò ká yọ kúrò pé ti ọ̀dọ̀ Sarah, ká wò nínú ayé wa, níbi iṣẹ́ wa ni, ní everywhere tá a bá bára wa nínú ipò tá ẹ̀sẹ̀ tá dé tí Hágáì ò expect pé òun lè ṣe kí ni o, òun lè jẹ́ ìyàwó Abrahamu.
our bosses. Let's apply this to our own personal lives as well. Whatever position we meet ourselves, let's be submissive to higher authority. Just like the way Hagar didn't know that she will still become the wife of Abraham in this story that we're just reading.
Ó wá torí ẹ̀, ó wá gbéra ẹ̀ ga.
Because of that, she became proud.
Mummy, sister, brother, ipò tá a wà lónìí kì í ṣe agbára wa o.
Our position today is not by our power,
Agbára Ọlọ́run ni.
it's by the power of God.
Ọlọ́run máa ń sọ, ó ń sọ nínú Psalm 138, ó lóun máa ń wo agbéraga ní verse 6, ó lóun máa ń wo agbéraga ní òkèèrè, ṣùgbọ́n òun máa ń júbà onírẹ̀lẹ̀.
God said in the book of Psalm 136 that God despises the proud.
Verse 8, verse 6. Yes.
Verse 6, that God despises the proud, but he uplifts the humble.
Ipò tá a bá wà lónìí, tá a bá nírẹ̀lẹ̀, ibi iṣẹ́ wa tá a bá nírẹ̀lẹ̀, ibi ọjà tá a bá nírẹ̀lẹ̀, ẹ rí i pé business á máa tẹ̀síwájú. Ilé ọkọ tá a bá wà, tá a bá nírẹ̀lẹ̀, à á lè gbádùn ilé ọkọ yẹn.
Wherever we are today, Either in our business or in our husband's house, if you are humble, we'll be able to enjoy whatsoever we are doing. And we even enjoy our husband if we are humble in his house.
Kò sí ipò tọ́lọ́run bá fi wá sí, tá a bá gbéraga, á lè gbádùn ibẹ̀ yẹn.
There's no position God puts us,
Torí pé Ọlọ́run support onígbéraga.
and we are proud that God will ever support us because God doesn't support the proud.
A gbọ́dọ̀ ríra pé ẹlòmíràn sàn jù wá lọ.
We have to see ourselves that there are other people that are better than us.
Tá a bá ní ọkàn ìgbéraga torí ipò tá a wà, ẹ jẹ́ á change láti òní lọ. Ẹ jẹ́ á bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run.
If we have a haughty spirit, we have to humble ourselves and beseech the Lord and beg Him to humble us.
Ẹ wo nǹkan tí áńgẹ́lì yẹn sọ, áńgẹ́lì Olúwa sì wí fún un. Ó sì wí pé ní bíbí èmi yóò mú irú ọmọ rẹ bí sí, a kì yóò sì lè kà wọ́n fún ọ̀pọ̀lọpọ̀.
And the angel of And the angel of the Lord said unto her, "I will multiply thy seed exceedingly, and it shall not be numbered for multitude."
Ṣùgbọ́n ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ tẹríba fún Olúwa ẹ̀.
But she have to be humble. She have to submit herself to her mistress first.
Níbi iṣẹ́ tá a wà yẹn, tá a bá fẹ́ lọ síbi gíga, gbọ́dọ̀ tẹríba fún ọ̀gá wa.
On that job that we have, before we can move forward, we have to be submissive to our superiors.
Nínú ohun gbogbo, nílé ọkọ wa pa gbọ́dọ̀ tẹríba fún ọkọ.
In everything, even in our matrimonial home, we have to be submissive to our husbands.
Àwọn tó yí wa ká, tó jí tó wà pẹ̀lú wa, gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ tẹríba fún wọn.
Those around us, we have to be submissive to them.
Ìgbà tó bá tẹríba ni àlàáfíà lè jọba nínú ẹbí ẹ̀.
It is when you are submissive that you can have peace in your home.
Bí ọmọ mi kan mò ń bá wí last week.
I was scolding one of my children last week.
Bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe bí ọkọ ẹ̀ ṣe ń sọ̀rọ̀ pé ó ṣe bẹ́ẹ̀, ó ń ṣe tọ̀hún, ó ń kún gbọ́ láàárọ̀, àmọ́ sọ fún Ó ní obìnrin sọ̀wọ́ àmù, ó lóun ò lórí ọkọ. Ọkọ ẹ̀ ló yẹ fẹ́ Jésù mo dẹ̀ bá wí.
As the husband
But I thank God, ó gbọ́ràn.
As the husband was talking,
Mo ní kó lọ gbàwẹ̀ ọjọ́ 3, ó dẹ̀ gbàwẹ̀ yẹn. God take control. Mo ń bèèrè lọ́wọ́ ọkọ ẹ̀ lẹ́ẹ̀kan sí pé báwo ni àwọn olóhùn ti rí changes.
That the husband was complaining that whenever he says this, she says that. I told her to be humble and I told her to go for 3 days fast. She did it. And I asked the husband few minutes ago that how is she behaving now? The husband said she's changing.
Obìnrin gbọ́dọ̀ nírẹ̀lẹ̀ fún ilé ọkọ, fún ọkọ kó tó lè gbádùn ilé ọkọ.
You have to be submissive. You have to be humble for you to enjoy your husband's house.
Ọjà tó bá tẹ̀ gbé sílẹ̀, tó bá nírẹ̀lẹ̀, ò ní réèyàn níbẹ̀ láti wá bá ẹ rà á.
Even if you are doing a business and you are not humble on the business, you will not see you, nobody will come to patronize you.
Tí àwọn èèyàn bá wá lónìí, tó bá rẹra sílẹ̀, kó ṣe kí ni, kó tẹríba, kó rẹra sílẹ̀, ò ní rí wọn lọ́la.
If you are not humble to people that are patronizing you today, you will not see them tomorrow.
Náà a gbọ́dọ̀ gbàdúrà láàárọ̀ ẹ̀, gbogbo ẹ̀mí ìgbéraga nínú ayé mi tó ń lé oore jìnnà sí mi, tó ń lé olóore jìnnà sí mi, k'Olúwa kó gbà á lọ́wọ́ wa.
You have to pray and talk to God.
Ọ̀pọ̀lọpọ̀ wa ìgbéraga ti lé olóore jìnnà sí wa. Olóore wa dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ wa, ṣùgbọ́n kò lè ṣe wá lóore torí pé à ń gbéraga.
Every spirit of pride that is making my benefactors to run away from me, we have to pray and talk to God that God, please take away pride from me. Because some people have their benefactors round about them, but because they are proud, they cannot, those ones cannot even come near them.
Mo rántí ẹ̀yìn ọ̀rẹ́ ọkọ mi nígbà kan. Àṣé iṣẹ́ kò níṣẹ́ lọ́wọ́, Messenger ló ń ṣe lọ́fíìsì, á máa sọ pé òun chief kinní kan, òun lọ̀gá, ó kàn ń gbéra ẹ̀gá àwọn tó yẹ kó ràn án lọ́wọ́, ó gbéra ẹ̀ga ju àwọn tó yẹ kó, ó ń gbéra ẹ̀ga lórí àwọn tó yẹ kó ràn án lọ́wọ́.
I remember my husband's friend some time ago. He was a messenger
Ipò tó sí, ó lóun wà níbẹ̀.
On his job, and he will be bragging around about that he's the CEO, he's the managing director, he's this, this on the job. Meanwhile, he was just a messenger. People that were supposed to help him couldn't help him because he placed himself even far above people that were supposed to be of help to him.
A gbọ́dọ̀ tẹrí wa ara wa ba níwájú Ọlọ́run.
We have to be humble before God so that God will help us.
Kí Ọlọ́run kó lè ràn wá lọ́wọ́. Áńgẹ́lì náà sì wí fún un pé, kíyèsí, ìwọ lóyún, ìwọ sì bí ọmọkùnrin, ìwọ sì sọ orúkọ ẹ̀ ní Ismael, nítorí Olúwa ti gbọ́ ohùn àrò rẹ. Jàgídíjàgan, ẹ tí wàá wò ó, jàgídíjàgan ènìyàn ni yóò ṣe, torí pé kì í ṣe ìfẹ́ Ọlọ́run.
And the Angel of the Lord said with him, Thou art with child, and thou shalt bear a son, and thou shalt call his name Ishmael, because the Lord hath heard thy affliction, and he will be a wild man. His hand shall be against every man, and every man's hand against him, and he shall dwell in the presence of his brethren.
Ó sì wí pé ó ní orúkọ Olúwa ti bá a sọ̀rọ̀. Òun sì pé orúkọ Olúwa tí ó bá sọ̀rọ̀, ìwọ Olúwa tó rí mi, nítorí tí mo wí pé èmi hà wà ní ẹni tí ó rí níhìn-ín yìí. Nítorí náà ni ó ṣe ń pe kànga náà ní Bélálórì. Kíyèsí, ó wà ní agbedeméjì Kédásì òun Bẹ́rídì. Hágárì sì bí ọmọkùnrin kan náà fún Abrahamu. Abrahamu sì pe orúkọ ẹ̀ ní orúkọ ọmọ tí Hágárì bí ní Ismael. Abraham sì jẹ́ ẹni 76 ọdún nígbà tí Hágárì bí Ismael fún Abraham, 86 years. Praise
And Abraham was 86 years old when Hagar bare Ishmael to Abraham.
Praise the living Jesus.
Hallelujah.
Tó náà gbọ́dọ̀ tẹra tẹrí ní wọn kó tó adarí ẹ̀kọ́ méjì tí mo rí ká rí kọ́ níbí ni pé a gbọ́dọ̀ kánjú ju Ọlọ́run lọ.
Two lessons that we can bring out from this place is that number one,
Advice, wrong advice, a gbọ́dọ̀ gbé gbèsè any advice tó bá fún wa, a gbọ́dọ̀ ní sùúrù ká béèrè lọ́wọ́ Ọlọ́run.
we must not be in a haste more than God. And any wrong advice that we are giving, we have to take it before the Lord and seek the face of God.
A dẹ̀ gbọ́dọ̀ gbéraga.
We must not help God.
A dẹ̀ gbọ́dọ̀ gbéraga, a gbọ́dọ̀ tẹríba ní gbogbo ọ̀nà.
And we must not be proud.
Níbi ní gbogbo ọ̀nà nínú ìdáwọ́lé wa, a gbọ́dọ̀ wà ní ìtẹríba kí Ọlọ́run kó lè gbé wa ga.
Every of our endeavors, we need to be submissive.
Olúwa ràn án lọ́wọ́.
May the Lord help us.
Praise the living Jesus.
Hallelujah.
Abẹ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run la wà, gbogbo wa ní tíṣà.
We are all teachers in this Bible study.
Nínú ẹ̀kọ́ tòní, bá ta bá rí àfikún tàbí béèrè.
Any addition or question before we go into prayer?
Gbàdúrà. Ó yá, ó yá, kó wà á ti lọ. Sísá Rẹ̀mí.
Hello, mommy.
Àfikún tàbí ìbéèrè?
I just want to just say a little bit of what you talked about in the Bible study, that we should wait on the Lord, that the promise of God, even though it tarries, God's word and promise will come to pass in our lives. That many of us want to help God, and in the process of helping God, we take wrong decisions, we take wrong steps, and we also sometimes have evil thoughts. Maybe when we are expecting, when we're expectant, and when we're expecting things from God, for God to do something for us. And then we begin to have this evil thought that he will this thing come to pass or not, that we should learn to wait upon the Lord. And then we should also, whatever decision we take, it should be Christ-like decision that we take all the time. And the word of God that God has planned for everyone, no matter how long it takes, then we must wait for God's timing. God's timing is the very best for each and every one of us. And then we looked at Hagar and Sarah as an example. And also we should learn to be very submissive everywhere we find ourselves. Ma.
Thank you, ma. God bless you.
Yes, ma'am.
Amen.
Àdúrà yẹn á gbà lórúkọ Jésù.
Amen.
Just
Mo dẹ̀ gbàdúrà oore ọ̀fẹ́ yìí Olúwa fi fún wa in the name of Jesus Christ.
Amen.
Deborah. Deborah.
Yes, ma. Kò sáfikún, ma.
Béèrè ńkọ́?
Ah, no, ma.
Bẹ́ẹ̀ kí ni àwọn point tẹ́ rí dìmú?
Àwọn point tí mo rí kọ́ lálẹ́ yìí ni just pé ká rẹra wa sílẹ̀, tá bá ní any spirit of pride or tá bá exhibit pride, ká wà humble, ká dẹ̀ wà submissive to our husband and even to everybody around us. Ẹ tún sọ pé ká tún má kánjú jọ Ọlọ́run lọ, ká dúró de Ọlọ́run. Nǹkan tí mo rí kọ́ nìyẹn, mà.
It is well with you, my dear.
Amen. Jesus.
Mo dẹ̀ gbàdúrà pé àwọn ọ̀rọ̀ yẹn á sèso nínú ayé gbogbo wa, àtàwa àtọmọ wa àtọkọ wa, in the name of Jesus Christ.
Amen.
Amen.
Ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe ń wọnú ayé wa, ìdílé wa, ayé wa, iṣẹ́ wa, á ní ìgbéga in the name of Jesus Christ.
Amen.
Amen.
Mummy Bọ́lájí, wọ́n mú ti fóònù wọn, wọn dẹ̀ lè dá yọ. Mummy Olúbànjọ,
Ma,
àfikún tàbí ìbéèrè mà?
Okay, ma. Ẹ sọ fún wa lénìí wípé èrò ká má ṣe fi èròkérò gba ọkàn wa. Tó bá pẹ́, ìlérí Ọlọ́run á ṣẹ nígbèésí ayé wa. Ẹni ká má ju ẹni ká farabalẹ̀. Ohunkóhun tá a bá ń là kọjá is the timing, is the timing. Even though gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó lè sú wa míì. Tó jẹ́ pé tá a bá ń là kọjá, a ti gbàdúrà gbàdúrà, a ti ṣe, kò sí nǹkan tá a ti ṣe, ogun yìí ṣì wà ńbẹ̀. Kò sí nǹkan tó ju pé ká mú sùúrù, ó pẹ́ ó yá, ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ.
Wọ́n wá sí ìmúṣẹ.
Torí pé Ọlọ́run ò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí aago.
That's all.
There is time for everything. There is time. So ẹni ká dúró, ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ ní ìgbésí ayé wa.
Amen.
Ẹni gbé ìgbésẹ̀ wrong decision step wípé kò yẹ kó advice ọkọ ẹ̀, kò yẹ kó advice ọkọ ẹ̀, ó wá lọ nítorí pé Ọlọ́run ti promise wípé òun á bùkún fún Abraham, òun á bùkún fún gbogbo wọn, but they don't know the time. Ọlọ́run ti sọ kàkà káwọn mú sùúrù kan dúró títí tìgbà ìlérí Ọlọ́run máa fi ṣe nígbèésí ayé wọn, ó advice ọkọ ẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ lọ bá ọmọ ọ̀dọ̀ ẹ̀.
Nígbà tó dẹ̀ ó gbé ìgbésẹ̀ tó yẹ pé kò múnú Ọlọ́run dùn. So nítorí pé ó ran Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. So nǹkan tó ṣe nìyẹn. Then nígbà tó wá lè ṣe, tó wá rí pé ó já mọ́ òun lójú, ó tún wá ń sọ pé ah, ó tún wá lè jáde, ó tún dẹ́ṣẹ̀ kẹ́ṣẹ̀. Nígbà míì a máa wà nú ẹ̀ṣẹ̀, a dẹ̀ tún máa dẹ́ṣẹ̀ kẹ́ṣẹ̀, a dẹ̀ tún máa dẹ́ṣẹ̀ mọ́ ẹ̀ṣẹ̀ nínú ìgbésí ayé wa. Ẹni so ìfẹ́ àti ìlérí Ọlọ́run kò lè farahàn nínú ayé wa. Àwa láti pa aago Ọlọ́run sẹ́yìn nígbèésí ayé wa. Àwọn máa sọ pé ní ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ níbo ni, ṣùgbọ́n tọ́lọ́run bá fún wa ní ẹ̀mí, tó bá dẹ̀ fún wa ní discerning spirit, a rí i pé ẹ̀ṣẹ̀ wa ti pọ̀ jù àti pé a tún dákún ẹ̀ṣẹ̀ tó tún yẹ pé ká tọ ọrọ̀ ìforíjì sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ míì tá a tún máa sọ, a tún máa dẹ́ṣẹ̀ kẹ́ṣẹ̀ ni. So ní ká dúró de ìlérí Ọlọ́run, ká dẹ̀ má máa wípé tá a bá dúró de ìrírí Ọlọ́run, èèyàn máa máa regret ní gbogbo step tó bá take.
Exactly, tó bá ti jẹ́ wrong one.
Wípé àkókò Ọlọ́run lójú, kí a má ṣe gbé ìgbésẹ̀ tí kò fi ògo fún Ọlọ́run, kí a dúró fún àsìkò Ọlọ́run, kí a má ṣe ranra wa lọ́wọ́. So ẹ tún sọ pé Sarah, ó ní Sarah fúnra rẹ̀ gba ẹ̀gàn sí ayé ẹ̀, in that ó ti sọ kó lọ kí ọkọ ẹ̀ lọ pẹ̀lú ọmọ ọ̀dọ̀ ẹ̀.
Ọmọ ọ̀dọ̀ ẹ̀.
Ìgbà tó tí ọmọ ọ̀dọ̀ ẹ̀ tó wá ń ṣakọ, tó tún wá ń fi kẹ́gàn, ó tún wá, ó wá lè jáde. Ẹ sọ pé ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ mi ló tún dá ní ẹ̀ nígbà tó tún lè jáde, ọmọ ẹ̀ dẹ̀ sá lọ. So oore ọ̀fẹ́ yẹn ti kúrò níbẹ̀. So ẹni gbogbo ẹ̀ tẹ̀ ti dópin, ẹni ká dúró de ìlérí Ọlọ́run, ká má ṣe, ká máa dúró de ìtọ́ni Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run, ká má ṣe kánjú ohunkóhun tí a bá ń là kọjá, kí a dúró fún àkókò Ọlọ́run, kí ọ̀rọ̀ Ọlọ́run tí a máa kí ó wà ní ìgbésí ayé wa, ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ yìí, ká dẹ̀ tún máa fi ṣe wà kó wà ní ìgbésí ayé wa. Then ká dẹ̀ máa ní sùúrù wípé because tá a bá ní sùúrù, kò sí nǹkan tá a bá dá wọlé tó máa yọrí sí rere. Ẹ sọ̀rọ̀ many things pé ẹlòmíì lọ́kọ wọn ò ní sùúrù, ìyàwó náà wọn ò ní sùúrù, wọn á lọ fọ́kọ lọ́kọ, wọn á lọ fẹ́yàwó ẹlòmíì àti níyàwó ńlé, ọmọ mi á lọ torí bọ̀, tó bá yá wọn ò ní lè stand ẹ̀. Gbogbo ẹni kò bá ìlérí Ọlọ́run mu. Gbogbo nǹkan tó ń là kọjá, ẹni kò bá ìlérí Ọlọ́run. A gbọ́dọ̀ ní ẹ̀mí ìtẹríba, ẹ̀mí ìtẹríba gbogbo ibi tá a bá lọ, àti pẹ̀lú ọkọ àti ìyàwó àti ibi iṣẹ́. A gbọ́dọ̀ tẹríba, a gbọ́dọ̀ rẹ́ra wa sílẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́, wípé tá a bá ní ẹ̀mí ìtẹríba, tá a bá rẹ́ra sílẹ̀, ìrírí Ọlọ́run á wá sí ìgbésí ayé wa. Ipòkípò tí a bá wà, kí a ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀,
Agbára la fi wà ńbẹ̀.
Ká má tún máa gbéraga. Kò sí nǹkan tí ìgbéraga, Ọlọ́run sọ pé òun rẹra àwọn onígbéraga, òun ò fẹ́ onígbéraga. Ẹni sọ pé Jeremiah 29, ẹni ètò rere ni Ọlọ́run ní fún wa. Kì í ṣe ètò búburú, ó ní ètò rere fún wa. Even the plan to prosper wa, to plan to prosper us and to give us our expected end. Kí a má ṣe gbé ìgbésẹ̀ ayé tí kò, I mean, tí gbèsè tí Sarah gbé tó wáyé pé ó tún wá ń regret.
Regret.
Ọlọ́run.
Ṣé mummy, God bless you for me, ma.
Amen.
More anointing in Jesus' name.
Amen. Amen.
Agbára Ọlọ́run àtúbọ̀ máa pọ̀ sí nínú ayé gbogbo wa lórúkọ Jésù.
Amen.
Amen. Ìfẹ́,
Ma.
ó yá, kí ló rí sọ sí? Kí láfikún tàbí ìbéèrè?
Mummy tó ti sọ náà ni.
Ah, ah, o ò rẹ́kọ̀ọ́ kankan kan bẹ̀, wọ́n ló dẹ̀ kọ́ dé.
Ẹ̀kọ́ tí mo rí kọ́ ni wípé ká má ní gbéraga, ká ní sùúrù, ká dúró sásìkò Ọlọ́run, ká má ràn Ọlọ́run lọ́wọ́. Gbogbo àdúrà tá à ń gbà, ká ní time tí Ọlọ́run máa tó máa ṣe, ó máa ṣe. Ẹ ti kọ́ wa nípa pé àwọn tó máa ń lọ fẹ́ ẹlòmíì, tó máa máa kánjú máa fẹ́ ọkọ, tó máa láwọn fọkọ kejì kọ̀ọ̀kan báyìí. Pé ká dúró dé àsìkò Ọlọ́run.
God bless you. Àkókò Ọlọ́run náà wá sí ìmúṣẹ nínú ayé gbogbo wa in the name of Jesus Christ.
Amen.
Sísá Ṣeun.
Ṣé béèrè Oníbèrè tàbá fi kún?
Yes, ma. No, ma.
Gbàdúrà.
A lọ gbàdúrà. No, ma.
You are okay.
Yes, ma.
Okay, ẹ já lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Kí là ń là kọjá ta ti ran Ọlọ́run lọ́wọ́?
What are we going through? What are we passing through that we have helped God?
Tàbí a sì ń rò pé a fẹ́ gbé ìgbésẹ̀ yìí.
Or we are thinking we want to take a step.
Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, ẹ dáríjì mi.
Lord, forgive me.
Ibi tá a bá tẹ̀tẹ̀ sọ pé "Why me?", ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run.
Each time we say, "Why me?", we are sinning against God.
Ibi tá a bá ti gbé ìgbésẹ̀ tá a ti rò lọ́kàn wa, tá a advice ọkọ tàbá yá wa, ẹ̀ṣẹ̀ ni.
Any wrong motive that we are thinking about, and we are even advising our wives or our husband concerning such wrong motives is a sin.
Ibi tá a bá ti ń gbéraga, ibi tá a bá ti gbéraga, tá a ti rò pé mò ń tó bá, ẹ̀ṣẹ̀ ni.
Every sin, every pride is a sin against God.
Ẹ yá lọ síwájú Ọlọ́run. Ẹlòmíràn àti gbégbèsè ẹ̀ kò ti ṣe kíní bí irú ẹyin Ágáì ní àbí Sarah tó ti ń yọ Ágáì lẹ́nu, tó ti ní ọmọ ọ̀dẹ ẹ̀ lára, òun kẹ̀ ló gbé wrong place, wrong step. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ ni. Ẹ jẹ́ ká náà lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Olúwa, níbo ni mo ti mú ẹ bínú?
Lord, in whatever shape or form that I've made you angry,
Níbo ni mo ti behave tó yí tó bí ẹ̀yìn Ọlọ́run? Olúwa, ẹ dáríjì mí. Èyí tí mo rò lọ́kàn mi ni, èyí tí mo ìfẹ́ gbé ni, èyí tí mo ti gbé ni.
in what way have I behaved that you are angry with? Lord, have mercy.
Olúwa, ṣàánú fún mi.
Lord, have mercy on me.
Ó yẹ ẹja sọ di àdúrà.
Let us begin to pray.
Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, tàbárí gbogbo ìgbésẹ̀ ránṣẹ́ tí mo ti gbé, tí àwọn ọmọ mi ti gbé ni á, Ọlọ́run, ọmọ ọmọ kọ́ máa ya.
In the name of Jesus.
Olúwa, ẹ dáríjì, Olúwa, ẹ dáríjì, Olúwa, ẹ dáríjì mi, Olúwa, ẹ dáríjì mi, Olúwa, ẹ dáríjì mi, Olúwa, ẹ dáríjì mi. Makauri kẹsàn-án kẹsìmá, makauri kẹsàn-án kẹsìmá, makauri kẹsàn-án kẹsìmá, makauri kẹsàn-án kẹsìmá.
Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, Jésù.
Olúwa, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi.
Ìjà fún iṣu jẹ, ẹ ràn mí lọ́wọ́.
Olúwa, ṣàánú fún mi, sọ mi tọkàntara, sọ mi di mímọ́, sọ mi di mímọ́, sọ mi di mímọ́, sọ mi di mímọ́, sọ mi di mímọ́. Olúwa, sọ mi di mímọ́, sọ mi di mímọ́, sọ mi di mímọ́, sọ mi di mímọ́. Olúwa, jọ̀ọ́, ṣàánú fún mi, ṣàánú fún mi, rótó ṣàánú fún àmọ́ mi. Gbogbo ìgbésẹ̀ ní gbogbo ránṣẹ́, gbogbo ìgbéraga ojú, ìgbéraga ọkàn mi, mo tó báyìí máa dà báyìí. Olúwa, ẹ̀mí mọ́ nínú ayé mi náà yá àmọ́ mi jọ nínú àánú rẹ̀, rótì ẹ̀jẹ̀ ń tẹ́ta sí ẹ̀ lókè Káfárì. Olúwa, sẹ̀mí àtàmọ́ mi di mímọ́, fa ìwé ẹ̀ṣẹ̀ mi yá. Gbogbo àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ nínú ìjọba ọ̀run òkùnkùn, gbogbo àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ nínú ìjọba ọ̀run òkùnkùn nínú ayé mi náà yá àmọ́ mi, ẹ̀jẹ̀ Jésù yẹ parẹ́, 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 ẹ̀jẹ̀ Jésù yẹ parẹ́. Makauri kazuntori kashima, makauri kazanta kakuku, makauri kazuntori kashima, isiri kauri kazari kauri kazuntori kashima, kauri kazuntori kashima, kauri kazuntori kashima. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run.
Amen. Let us talk to God.
Ẹ̀mí tí ń dúró di àkókò ẹ̀yìn Ọlọ́run.
The spirit to wait for God's time.
Ẹ̀mí tí kì í kánjú ju ẹ̀yìn Ọlọ́run lọ.
Spirit that will not be in a haste more than God.
Tí ètò rere tẹ ní fún mi tó fi wá sí ìmúṣẹ.
That the good plans that you have for me will not come to pass.
Ní Ọlọ́run máa fi gba ògo nínú ohun tí mò ń là kọjá.
That God will take glory in whatever I'm passing through.
Sísà, ẹ jẹ́ kí n sọ fún wa, ohun tá à ń là kọjá, Ọlọ́run fẹ́ gba ògo ni.
Whatever we are passing through, God wants to take all the glory.
Ìlàkọjá wa yẹn, Ọlọ́run fẹ́ gba ògo ni.
All the things that all our challenges, God wants to take all the glory.
Mo sọ fún wa ní last week tó pé Sarah Hannah tètè bímọ, ọmọ ò ní jẹ́ wòlíì nílẹ̀ Ísírẹ́lì ní àkókò yẹn.
I told you last week that had it been Anna gave birth to Samuel on time, his son wouldn't have been the prophet in Israel at that point, at that time.
Ṣùgbọ́n ètò Ọlọ́run ni pé Samuel ló máa take over wòlíì Élì.
But the plan of God is that Samuel is coming to take over from Eli.
Nígbà tí Hannah ní sùúrù, àkókò Ọlọ́run yẹn ṣe kí ni, ó wá sí ìmúṣẹ, Ọlọ́run gba ògo.
When Anna was patient, the time of God came to pass and the promise of God came to fulfillment.
Ẹ já lọ síwájú Ọlọ́run.
Let us go before the Lord.
Ẹ̀mí mímọ́, mo ti wá síwájú rẹ.
Holy Spirit, I am here before you.
Mi ò fẹ́ kánjú ju ẹ̀yìn Ọlọ́run lọ.
I don't want to be in a hurry more than you, O God.
Ìgbésẹ̀ tí màá gbé tó máa dí àdúrà mi lọ́wọ́, mi ò fẹ́ gbé.
Any step that I will take that will hinder my prayers, I don't want to take such step.
Tó máa dí ìlérí ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́ nínú ayé mi, mi ò fẹ́ gbé. Olúwa, ràn mí lọ́wọ́.
Oh Lord, help me. Every step that I will take that will hinder you, I pray for the grace to stand.
Olúwa, fún mi lọ́rọ̀ ọ̀fẹ́ láti dúró tì yín. Fún mi lóore ọ̀fẹ́ láti lè dúró de ìlérí tẹ́ ní fún mi.
I pray for the grace to wait for the promise that you have for me.
Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù.
Let's begin to pray. In the name of Jesus, Give me the
Ayérayé Ọlọ́run ìyanu. Olúwa, oore ọ̀fẹ́ rẹ, oore ọ̀fẹ́ rẹ, oore ọ̀fẹ́ rẹ láti lè dúró de àkókò ẹ̀yin Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti dúró de àkókò yín àtẹ̀mí àtàwọn mi àti ilé mi. Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa. Oore ọ̀fẹ́ tí kì í kánjú jẹyàn, Olúwa, ẹ gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá ọmọ ẹnì kankan wá. Olúwa, ẹ gbé wọ̀ wá. Oore ọ̀fẹ́ téṣù ò ní jẹ wá lérè. Ah, ah, oore ọ̀fẹ́ téṣù ò ní gba ògo lórí ayé wa, ẹ gbàdúrà yẹn. Oore ọ̀fẹ́ téṣù ò ní fi gba ògo lórí ayé mi, lórí àmọ́ mi, Olúwa, gbé wọ̀ mí. Oore ọ̀fẹ́ téṣù ò ní sọ pé òun tí ó tó tán, òun ti rí mú gbogbo ìdúró tó ti dúró.
Grace that the devil will not take glory over my life.
Ọlọ́run má jẹ́
Give me that grace.
Ẹ̀mí mímọ́, Olúwa, oore ọ̀fẹ́ tẹ́ máa fi gba ògo nínú ayé mi.
Give me the grace that will make it to take all the glory in my life.
Olúwa, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ àmọ́ mi.
Give me the grace.
Ó yẹ gbàdúrà yẹn.
My children.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ náà Ọlọ́run yóò fi gba ògo.
Let us begin to pray. Give us grace. Give grace to wait.
Olúwa, nínú gbogbo ìlàkọjá mi, Olúwa, gbé wọ̀ mí. Ó yẹ gbàdúrà yẹn.
Give us grace, oh God.
Ẹ gbé wọ̀ àmọ́ mi, ẹ gbé wọlé mi, ẹ gbé wọ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Give us the grace. Give me the grace.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ tí iṣẹ́ ìránṣẹ́ máa fi dúró ní ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo.
Give my children the grace.
Ká máa gbọ́ ògo tá à ní fónkónkó ẹ̀yìn Ọlọ́run. Olúwa, ẹ yọ̀ǹda oore ọ̀fẹ́ yìí fún wa. Olúwa, ẹ yọ̀ǹda, Olúwa, ẹ yọ̀ǹda. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, Olúwa, fún mi lẹ́mìí ìtẹríba.
Give me the spirit of submission.
Fún mi lẹ́mìí ìrẹ̀lẹ̀.
Give me the spirit of humility
Kí àwọn ètò rere rẹ kó lè wá sí ìmúṣẹ nínú ayé Má fọwọ́ ara mi ṣera mi mọ́.
so that your good plan in my life.
Má fọwọ́ ara mi lé olóore jìnnà sí mi. Olúwa, fún mi lẹ́mìí ìrẹ̀lẹ̀.
Allow me to use my hand to send away my benefactor.
Ó yẹ ẹ jẹ́ gba àdúrà yẹn.
Give me the spirit of humility.
Orúkọ Jésù. Ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, mo béèrè ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìtẹríba. Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀ fún mi àti èmi àtàwọn ọmọ mi. Ká má ṣe fọwọ́ ara máa lé olóore jìnnà sí wa. Ká má ṣe fọwọ́ ara máa lé aláàánú wa jìnnà. Ah, Ọlọ́run májẹ̀mú, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìtẹríba, Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀ fún àwọn ọmọ mi. Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀, Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀, Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀, Olúwa, ẹ yọ̀ǹda ẹ̀. Makaori kasuntori kashima, kaori kasuntori kashima. Ìsirika orí kasuntori kashima. Ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìtẹríba ní gbogbo ọ̀nà fún ọmọdé, fún àgbà, fún ọkùnrin, fún obìnrin, tí mi ní jọra mi lójú jẹ ẹ̀yin Ọlọ́run. Olúwa, gbé wọ̀ mí. Agbára tí màá fi rí pé ẹlòmíràn sàn jù mí lọ. Ah, Olúwa, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni mò ń béèrè nínú ayé mi, náà ayé àmọ́ mi. Olúwa, gbé wọ̀ wá. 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 Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Tí ọ̀rọ̀ ó ní òun rán ọ̀rọ̀ òun, ó mú wa lára dá.
He said he sent forth his word and he heals them
Ó gbà á lọ́wọ́ òṣì àti ìdààmú wa.
and delivered them from their.
Ọ̀rọ̀ Ọlọ́run ti jáde.
You are going to pray. The word of God has come out.
A wà nínú ọjọ́ kìíní oṣù kejì.
This is the first day of the second month.
Lábẹ́ ìfòyín ọ̀rọ̀ yìí, kí ló fẹ́ kọ́lọ́run kó ṣe fún wa nínú oṣù yìí?
What do you want God to do for you under this anointing?
Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, ṣeun báyìí fún mi nínú oṣù yìí.
God, do this for me this month.
Ó lè rí ọjọ́ pípẹ́ mi, Olúwa, mú ṣẹ.
All my long time promises, Lord, fulfill them.
Jẹ́ kí oṣù jẹ́ oṣù àkọ́kà nínú ayé mi.
Let this month be my first month.
Jẹ́ káyé bá mi gbégbá ọpẹ́ nínú oṣù yìí.
Let people glorify God with me this month.
Ẹ̀yin ni mo wá wá ní wákàtí. Olúwa, ẹ yà mí lẹ́nu báyìí, yà mí lẹ́nu báyìí. Ó yẹ já sọ di àdúrà.
I have come to seek you, God. Lord, please surprise me. Let us begin to pray.
Jésù. Makauri kasuntori kashima, kauri kasuntori kashima, makauri kasuntori kashima, kauri kasuntori kashima. Ọlọ́run májẹ̀mú mi, jọ̀ọ́ nínú àánú rẹ̀. Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀, ṣàánú fún mi, ṣàánú fún mi nínú oṣù tuntun yìí. Ogun tẹ́tí ayé máa ń jó bẹ̀rẹ̀ ọ̀nà fún mi. Gbẹgbẹ gbà ayérayé Ọlọ́run yanu, mo ké pé agbára, agbára oore ọ̀fẹ́ tí iṣẹ́ ìránṣẹ́ yóò fi dé ńlá nínú oṣù gbọ̀ngàn, tí iṣẹ́ ya yóò máa farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ orí òkè àtẹ̀mẹ́ta mọ́ mi. Olúwa, ẹ jẹ́ ó farahàn. Olúwa, ẹgbẹ́, Olúwa, jẹ́ kó ọ̀fẹ́ náà kó tó fún wa lórí òkè yìí. Jẹ́ kó ọ̀fẹ́ náà kó tó fún mi àti àtàmọ́ mi. Oore ọ̀fẹ́ tí iṣẹ́ ìránṣẹ́ yóò máa fi tẹ̀síwájú, tí iṣẹ́ ìyá yóò máa fa. Olúwa, ẹ sọ̀kalẹ̀. Ẹ̀mí mọ́, agbára àti oore ọ̀fẹ́ tí mo nílò, agbára àtàṣẹ tí mo nílò, Olúwa, ẹ sọ̀kalẹ̀. Olúwa, lànà Fún mi, lànà fún ọmọ mi nínú oṣù yìí. Mo lè rí ẹ̀ṣẹ̀ nínú ayé mi, ayé ọmọ mi nínú oṣù yìí. Jẹ́ kí ilẹ̀kùn àánú rẹ kó ṣí fún mi tọmọtọmọ, tìlétìlé mi nínú oṣù yìí. Àánú jẹ́ kó fún àwọn nínú oṣù yìí. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, bá mi dá lóhùn. Gbàdúrà, ogun ọ̀run bẹ lọ́dọ̀ ẹ̀ báyìí. Òróró yẹn ń ṣàn lọ́wọ́ báyìí. Màkàóríkà sọ́ńtóríkà ṣe màkàóríkà zima. Sọ fún Ọlọ́run lórí iṣẹ́ nínú oṣù. Olúwa, mo fẹ́ rí ìyàtọ̀, gbé ìrànlọ́wọ́ dìde. Màkàóríkà zima kàóríkà zima. Jẹ́ kí oṣù jẹ́ oṣù àkọ́kàsí rere nínú ayé mi. Olúwa, fòpin sí àìsàn ayé mi, fòpin sí ìdààmú mi. Gbàdúrà. Òróró agbára ọ̀rọ̀ yẹn ń ṣàn lọ́lọ́bà. Gbogbo bí tí rèmi há sí, Olúwa, gbà jáde fún mi. Gbàdúrà. Ẹ̀tọ́ mi lọ́mọdé lọ́wọ́ àgbà, Olúwa, gbà fún mi. Ó yẹ sọ́ di àdúrà. Gbọ́ta ló jókòó sórí ẹ̀tọ́ mi? Olúwa, fọwọ́ agbára gbà padà fún mi. Olúwa, ẹ̀tọ́ mi, ẹ̀tọ́ àmọ́ mi, Olúwa, gbà padà. Ẹ jẹ́ á béèrè fún ààbò tó dájú nínú oṣù yìí. Olúwa, má jẹ́ ń ṣe kòǹgẹ́ bíbí, má jẹ́ ó ṣe kòǹgẹ́ mi. Gbogbo ohun tó lọ́n dá nínú oṣù, ó yẹ máa jíṣẹ́ ayọ̀ fún mi. Ó yẹ gbàdúrà. Gbogbo ohun tó lọ́n dá nínú oṣù February, ó yẹ máa jíṣẹ́ ayọ̀ fún mi, máa jíṣẹ́ ayọ̀ fún àmọ́ mi.
Everything that God has created, begin to bring good news for me.
Gbogbo tó lọ́n dá, Olúwa, Olúwa, favour mi nínú oṣù yìí.
Let everything that God has created favor me this month.
Máa ràn mí lọ́wọ́. Ọkùnrin ni, ọmọdé ni, àgbà ni, Olúwa,
Let let children, let the young, the old favor me this month.
Atẹ́gùn tó bá fẹ́ nínú oṣù yìí, kó máa fẹ́ ire kàn mí.
Every breeze that blows this month, let it bring me goodness.
Òòrùn tó bá ràn, Olúwa, kó máa kó máa rán oorun, kó máa rán rere sí mi òjò tó bá rọ̀, kó rọ̀jò lé mi lórí.
Let the sunshine bring me goodness.
Ẹ gbàdúrà yẹn.
Let us begin to pray.
Màkáóríkà ṣímà káóríkà sóńtóríkà ṣímà. Ìwọ oṣù yìí jẹ́ oṣù ayọ̀, oṣù gbéga, oṣù ṣeré fún mi àtẹ̀mí àtàwọn ọmọ mi àti ilé mi. Torí pa wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, ẹ já béèrè. Màkáóríkà síntàkà kúkú màkáóríkà símà ìsíríkà oríkà sáríkà oríkà sóńtóríkà ṣímà. Jésù Kristi Olúwa wa. Amen.
Amen.
Amen. Amen. Amen. Jesus name, fire. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Ṣe jì díẹ̀.
Amen.
Iná ìmọ̀ràn ní agbára.
Amen.
Gbogbo kíbi tá a ti ń ran Ọlọ́run lọ́wọ́, ọ̀run ò kó dáríjì wá in the name of Jesus Christ. Gbogbo ibi tá a ti jọra lójú, ọ̀run ò kó dáríjì wá in the name of Jesus Christ.
Amen. Amen.
Ẹ̀mí ẹ gbogbo ibi tá a ti kánjú jù Ọlọ́run lọ, ẹ̀mí ọ̀run ò kó dáríjì wá in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run májẹ̀mú àánú ni mò ń bèrè nínú ayé wa. Olúwa, ẹ dá padà sọ́dọ̀ èèyàn Ọlọ́run. Olúwa àwọn olúwa, mo ké pè ní wákàtí, gbogbo ohun tó jẹ́ ti ìlérí rere tẹ́ ní fún wa, Olúwa, ẹ mú ṣẹ fún wa. Ìlérí ayọ̀ tẹ́ ní fún wa, Olúwa, ẹ mú ṣẹ fún wa. Ìlérí ọmọ rere tẹ́ ní fún wa, Olúwa, ẹ mú ṣẹ o.
Amen.
Ìlérí ọkọ rere, Olúwa, ẹ máa mú ṣẹ.
Amen.
Ìlérí àlàáfíà, Olúwa, ẹ máa mú ṣẹ. Ìlérí ìgbéga, Olúwa, ẹ máa mú ṣẹ. Ìlérí ìsọdi púpọ̀, Olúwa, ẹ mú ṣẹ nínú ayé wa, nínú ayé ọmọ, nínú ayé ọkọ, in the name of Jesus Christ. Ẹ ṣe fún ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tí fi ń tẹ́ fi ta fi ń connect pẹ̀lú olóore àtàláàánú, Olúwa, ẹ gbé wọ̀ wá in the name of Jesus Christ. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tá ní sọ olóore aláàánú wa nù mọ́, Olúwa, ẹ gbé wọ̀ wá in the name of Jesus Christ. Níbi iṣẹ́ wa, ẹ̀mí tí ń tẹríba tí fi ń rí àánú gbà, Olúwa, ẹ gbé wọ̀ wá in the mighty name of Jesus Christ. Ní gbogbo ọ̀nà wa, àtàwọn àtọmọ wa, agbára tí ń tẹríba fẹ́yìn Ọlọ́run àlà, Olúwa, ẹ gbé wọ̀ wá in the name of Jesus Christ. Ìwọ oṣù February, gbọ́rọ̀ Olúwa, ó yá, bẹ̀sì máa jíṣẹ́ ayọ̀ fún wa, máa jíṣẹ́ ìyanu fún wa. Gbogbo ohun tọ́lọ́run dá pátá, ó yẹ máa Olúwa máa jíṣẹ́ fún wa nínú oṣù in the name of Jesus Christ. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà ni nínú oṣù yìí, ó yẹ ẹ̀bẹ̀ sí máa ràn wá lọ́wọ́ in the mighty name of Jesus Christ. Atẹ́gùn tó bá fẹ́, kó máa fẹ́ re kàn wá, kó máa fẹ́ àlàáfíà kàn wá, kó máa fẹ́ ìgbéga kàn wá, kó máa fẹ́ ìyanu kàn wá. Òjò tó bá rọ̀, kó máa rọ̀jò ìbùkún lé wa lórí, òjò àlàáfíà, òjò ọmọ rere, òjò iṣẹ́ rere, òjò lẹ́tà ayọ̀ in the name of Jesus Christ. Màkàóríkà síríkà oríkà síntàkà. Òrùn tó bá ràn báyìí, kó bẹ̀ sí máa ran ohun rere sínú ayé wa in the name of Jesus Christ. Ọwọ́ Ọlọ́run alààyè kó wọnú ayé wa, kó wọnú ìdílé wa, kó wọnú iṣẹ́ wa lọ in the name of Jesus Christ. Lójú oorun wa lónìí, ọ̀run ò kó bá wa sọ̀rọ̀, kó fohùn jinlẹ̀ hàn wá, kó kọ́ wa, kó tọ́ wa, ìgbésẹ̀ ọ̀nà àbáyọ láti ṣeré in the mighty name of Jesus Christ. Màkàóríkà túntúríkà ṣìmà. Ilẹ̀kùn àánú kó ṣí fún wa nínú oṣù yìí. Èmi àtẹ̀yìn, a ó yin Ọlọ́run lógo, a ó gbogbo ọpẹ́, a ó yin Ọlọ́run lógo. Òpin dé bá ogun jíjà wa o. Mummy, daddy, brother, sister, òpin ogun tó bá wọnú Bible study yìí, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀bẹ, kò ní bá wa dọ̀la in the name of Jesus Christ. Ọlọ́run á fòpin sógun jíjà wa. Àlàáfíà la fi bẹ̀rẹ̀ ọdún yìí, àlàáfíà la fi bẹ̀rẹ̀ oṣù yìí, àlàáfíà náà la máa fi parí ẹ̀ In the name of Jesus. Ara tù wá o. Ara tù wá in the name of Jesus Christ. Gbogbo ibi tí snow ti máa ń bọ́ sílẹ̀ níbi kí tẹnikẹ́ni wà lọ́lọ́bà kò ní gbòdì sí wa dára in the name of Jesus Christ. Ó máa tù wá lára in the name of Jesus Christ. Ó máa tù wá lára in the name of Jesus Christ. Agbára Ọlọ́run kó fà nínú ayé wa, kó rí bẹ́ẹ̀, kò ṣẹ́ bẹ́ẹ̀, àṣẹ ọ̀run ti gùn. Ọlọ́run má jẹ́ ìgbà tá a máa béèrè fún agbára Ọlọ́run lọ́la, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀ sáàárín wa. Ọ̀la ní 2/2/22, Olúwa ṣera ẹ́ lógo nínú ayé wa lọ́la. Jẹ́rìí ara yín o, àdúgbò pẹ̀lú ṣe ògo ní forúkọ yín. Jésù Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ọlọ́run sọ fún mi ìgbà tí mo bẹ̀rẹ̀ program, mo sọ lẹ́ẹ̀kan, orin tọ́lọ́run fún mi tí mo fi jí lẹ́yìn ìgbà tí mo ṣe ṣọ́ọ̀rù lórí program, mo gbọ́ pé ẹ lọ sọ fáráyé pé Jésù ń bọ̀, ẹ lọ sọ fáráyé pé Jésù ń bọ̀, aráyé ẹ gbọ́ pé Jésù ń bọ̀, ẹ̀yin ọmọ ogun ẹ ṣara gírí. Mummy, sister, brother, ẹ̀mí mọ́ ní ká polongo pé òun ò ní pẹ́ dé o. Ẹni ká ṣara gírí, ká múra sílẹ̀. Ẹ̀yin ọmọ ogun Ọlọ́run, ẹ múra sílẹ̀. Jésù
Want us to evangelize that Jesus is coming soon. Jesus is coming soon.
Òun mò ń kọ títí mo fi lajú, mo ní à.
I heard the song and that was what I sang till I woke up.
Ẹ jẹ́ á máa sọ fún Ọlọ́run pé Olúwa, látàárọ̀ ẹ̀ lórí ẹ̀ ti ń ring nínú ọkàn mi. Ẹ jẹ́ á lọ sọ ẹ jẹ́ á wàásù, ẹ jẹ́ káwọn náà ká yẹra wò ohunkóhun tó ní jẹ́ bá Jésù jọba nínú ayé wa, nínú ayé àmọ́ wa kọ́ ló kó ṣe kí
The song has been ringing in my mind. Let us preach the word. Whatsoever that will not make us to reign with Jesus, that God should take it away from our hearts.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní wákàtí ìgbà ayé wa, ẹ jẹ́ ó polongo Jésù.
Let our lifestyle broadcast evangelize Jesus.
Ọ̀rọ̀ ẹnu wa, ẹ jẹ́ ó polongo Jésù.
Let the words of our mouth evangelize Jesus.
Ìṣe wa, ẹ jẹ́ ó polongo ìhìnrere Jésù.
Let whatsoever we are doing evangelize Jesus.
Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run ní wákàtí.
Let's tell the Lord right now.
Olúwa, fún mi lóore ọ̀fẹ́ láti wàásù ìrere rẹ gbogbo èèyàn.
Give me the grace to preach your word.
Ó fún mi lóore ọ̀fẹ́ láti wàásù ìrere fún gbogbo ènìyàn.
Give me the grace to preach your word to everyone.
Ní ọjọ́ ìkẹyìn, nígbà tí èèyàn náà máa dé, àtẹnu àti ilé mi, má jà dẹ́ni ìtanù òun mi ò mọ̀ rí, má jò pọ̀ sí wa.
Don't let us be a castaway, both myself and my family, when Jesus will come.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn, ẹ jẹ́ á gbàdúrà yẹn. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́ Ọlọ́run májẹ̀mú, oore ọ̀fẹ́ àtàgbára láti máa wàásù ìrere yín sí i lójoojúmọ́, láti máa jèrè ọkàn fún yín lójoojúmọ́.
Let us begin to pray.
Oore ọ̀fẹ́ ni mò ń béèrè, Olúwa túbọ̀ fi fún mi o, àtẹ̀mí àtàmọ́ mi fi fún wa o. Olúwa, ní ọjọ́ ìkẹyìn, omi ò mọ̀ rí, má jò fọ́ọ̀sì mi tọmọtọmọ, tilétilé mi o. Ọlọ́run mi, jọ̀ọ́ ṣàánú fún mi, ṣàánú fún ilé mi, ṣàánú fún iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣàánú fún wa ní ọjọ́ ìkẹyìn, omi ò mọ̀ rí, má jò fọ́ọ̀sì wa, ọdún amúdópin o. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ayérayé Ọlọ́run májẹ̀mú, lẹ́ẹ̀kan sí ayìn ológo, agbẹ́yìnga pé ẹ̀yọ́ Ọlọ́run akáwáyé ní ọjọ́ kẹyìn. Agbẹ́yìnga pé Ọlọ́run ti fún wa lóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ láti wàásù rere yín. Olúwa, ẹ gbé wọ̀ wá. Ìgbà ayé wa ní, iṣẹ́ wa ní, ìdílé wa ní, ìwọṣọ wa ní, ìrìn wa ní, agbára láti máa wàásù ìrere yín, Olúwa gbé agbára náà wọ̀ wá in the name of Jesus Christ.
Amen.
Ní ọjọ́ kẹyìn, àtàwọn àtọmọ àtìlé wa, Olúwa kà wá yẹ o in the name of Jesus Christ. Olúwa, mo bẹ̀bẹ̀, ẹnìkọ̀ọ̀kan tó bá fà nínú prayer line yìí, mo máa ń sọ fẹ́yàn Ọlọ́run láti ilẹ̀ wá, Olúwa jọ̀ọ́ jẹ́ kí gbogbo akámẹ́kì ìjọba ọ̀run, àtàwọn àtọmọ àtìlé wa, Ọlọ́run jọ̀ọ́ mú wa déjọba rẹ̀ sinmi. Ohun mi ò mọ̀ rí, má jò fọ́ sí wa o, má jà fáyé wa bọ̀run wa jẹ́ o, tìwà mú dópin. Èrè tó dẹ̀ tẹ̀lé ẹni tó dúró tẹ̀yìn Ọlọ́run, Olúwa ẹ jọ̀ọ́ máa fà nínú ayé wa. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Ẹ jẹ́ àṣọ ọ̀rọ̀ ọ̀fẹ́, ọ̀rọ̀ ọ̀fẹ́.
Let's share the grace together.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó ṣíji bò wá, kó pa á láyà àtọkàn mọ́ ọkàn ẹni tó sinmi lólúwa. Èyí tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a ó máa gbé lólúwa láyà àti láéláé. Àmín, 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 àmín. Akọ́mọ̀nà wa.
I and my family will stand before the Lord.
Èmi àtàwọn ẹbí mi á wà níwájú Ọlọ́run, á sì máa wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru.
I will seek the Lord and we shall find him. He will give us rest on every side.
Ọlọ́run á di rírí fún wa, á sì fún wa, èmi àti ẹbí mi á fún wa ní ìsinmi káàkiri, á máa kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé.
He will build us and we shall prosper.
A sì ṣe rere. Àní nínú ọdún two thousand and twenty two èmi àti ọmọ mi àti ilé mi á wà níwájú Ọlọ́run.
I and my family will serve the Lord
A máa wá Ọlọ́run lọ́sàn-án àti lóru.
and we will find him. He will give us rest on every side.
Ọlọ́run yẹn á di rírí fún wa, á sì máa ní ìsinmi káàkiri. A máa kọ́ ànígbèsè tá a máa gbé, á sì ṣe rere.
He will prosper us, Build us, and we shall prosper.
Alẹ́ mi àti ọmọ mi àti ilé mi àti Ọlọ́run á wà níwájú Ọlọ́run ní ojoojúmọ́.
I and my family will serve the Lord this year.
Ọlọ́run á máa ṣọ́ ìṣiṣẹ́ wa.
And we shall find him.
A máa wá Ọlọ́run lọ́sàn-án àti lóru.
He will give us rest on every side.
Ọlọ́run yẹn á di rírí fún wa.
He will build us and he shall prosper us.
Á sì fún wa ní ìsinmi káàkiri. Á máa kọ́ ànígbèsè tá a máa gbé, á sì ṣe rere. In the name of Father and Son and Holy Spirit. Amen. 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 Jesus name fire.
Amen.
Hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Our Lord is good.
All the time.
Amen. Thank you. God bless you.
Amen. Thank you, ma.
Yes, ma. Ẹ kú.